Come, YouTube, welcome. Facebook, TikTok, everybody, you are very welcome to today's show. So I want to talk about and analyze the, what is it called? Omije Ojumi's burial. I want to analyze it. So there's a video circulating, in fact, not even a video, so many videos of the burial arrangement was circulating round the social media. All right. And we saw the one that left the corpse, they left the casket on the slab. Fine. They carried Omije Ojumi to the burial ground where they wanted to bury her. Okay, when they got there, they were supposed to do what they were supposed to do because even those children, they are still small, they are very young. Okay, so they were supposed to do what they wanted to do, the last respect they wanted to pay to their mother, the cry they wanted to cry, whatever words they want to, the last word with their mother that they wanted to have with their mother, they were supposed to, whatever they wanted to say, they were supposed to say it. Good evening, Amaka Mayor. Good evening. How are you doing? Please help me to power tap. Please, let's tap. Please, let's tap. Please, love and like on Facebook. Ìmọ̀kan tó máa ń ṣe lórí YouTube ń tẹ̀. Please, love and like. YouTube, love and like. Náà ló máa ń ṣe. Love and like. Okay, they were supposed to cry, okay, while burying their mother. But unfortunately, today, I don't know, maybe it's a game within the family of the man, of the ex-husband. So according to what happened today, understand, though we've not had and they've not come out to tell us the story, but according to social media, according to what happened, we are able to come into conclusion that, okay, Omije Ojumi, maybe she got married to the first husband and gave birth to those two children. Okay, though we've not had the real story, the real gist, but according to this, according to what happened today, okay, so this is my own submission. So to me, I believe, good evening, I believe that Omije Ojumi has a husband and she gave birth to those two children, okay? But one thing led to the other. They parted their ways, even when those children were still kids, when they were young, okay? So since then, maybe there was no communication. Omije Ojumi has been the one taking care of those children, and the father was not even bringing money, helping Omije Ojumi to take care of those children. So Omije Ojumi has been the one taking care of those children all alone, according to what happened today. Okay, so and that girl, the first child of Omije Ojumi, there was communicate when she promised her mother that, "Don't worry, you are the only one taking care of us. Our father has left you. He is not responsible. He's not even taking care of us. You are the only one taking care of us. I promise not to let you down. I promise to repay you all what you've done for us. I promise to be a good child that you will eat the fruit of your labor." So that was the promise that the girl child said she made for her mother. Okay, that was the promise she made. But the promise was shattered. Okay, the mother died, Omije Ojumi died. So let's cut the long story short. Now, Now today they wanted to bury Omije Ojumi. Father called in, ex-father, estranged father, the father that was not there when Omije Ojumi was solely taking care of these two children. Please, TikTok, can you hear me? TikTok. TikTok, can you hear me? YouTube, welcome. Angelina Very Diane, Vadian, how are you doing? Please send your love and like. Please love the video. Like the video. Angelina, Angelina, please like the video. Hi, hi, hi. How are you doing? Please like the video, please. Please like the video. Please share this video. I don't know. Okay, thank you so much, Facebook. Thank you. Please help me to send your love and like. So, all what I'm saying, it is not that maybe I'm manipulating anything, but own submission, according to what we saw on social media today, okay, according to it, they've not come outside to say their own side of the story, but according to the testimony of that girl, because that girl spoke, okay, all what she spoke was what I said. I didn't say from my head or whatever, or manipulate it. I don't need to manipulate anything. I do that. So now we now saw that the, you know, let me tell you, you see this, you see the call that this man made. So the burial him supposed to call. Exactly, exactly. That is what I wanted to discuss. So this is what I want to say. Now, because already they've already put that woman on the slab. They were about to put her inside the grave. All of a sudden, everything stopped. Argument came. Okay, give the phone to her. I want to speak with my daughter. I want to ṣe kinní kan on the burial ground. You see, let me tell you, this arrangement was between that man, that father, and his family. The arrangement of when it is time to bury the mother of your children, then you can call at the burial ground so that emotionally those children, because some people, some adults, they are not wise. Some adults are very foolish. Some adults are very foolish, and this is how they display their foolishness. This is how some adults display their foolishness on social media. See how they scattered that home. See how they tried to scatter the burial arrangement of that woman. Okay? Okay. Now, I want to believe that it is the arrangement of that man's family and himself. Okay? It is their arrangement that they should call at that particular moment. The moment that these children were supposed to, that their heart was supposed to be, you know, to be with their mother, that, ah, my mother, the last moment, they cut it, they shattered it, just to distract these children from burying their mother in peace. That is my own conclusion. That they intentionally did what they did in that place. They did that intentionally because what stops them to let those children perform the last respect they wanted to perform to their mother? Then maybe after 3 days or after some days, the family of the father can now go to Omije Ojumi's family's house to go and settle whatever they want to settle. Please, what stops them? You can see that this, what they did right now was intentional. It was an intentional act.
And this man, is it you've been waiting for Ojumi to kpai before you reconcile with your children? Is it that he has been waiting for Omije Ojumi to kpai so that he can reconcile with his children? I don't understand. And look at what, and you know that, okay, you know that these children now, they've grown up, whatever transpired between the father and the mother when they were still young, these children will not know. Now the mother has died. You now want to now come and start talking. You want to start saying what the children does not know. Nobody to argue it out with you. Omije Ojumi is not there to say, "No, this is how it is. This was how everything went. You lied. This was not how it is. This was how it is." Now, because you saw that this woman has spied, because this woman has spied, you now want to come and be telling stories on the day of the burial. You did not even allow these children to bury their mother in peace first before you start all this nonsense. See the way you wanted to scatter that place. Even those people, even everybody that came to come and bury, to come and pay their last respect for Omije Ojumi, all of them were distracted. All of them, they now turned their back to the casket. Please, did you see that video? Did you see the video where they were distracted? I posted it on my backup. I posted it on my Facebook. They left the casket on the slab. All of them, they now faced the distraction that was going on, the heated argument that was going on. And why was that woman? Exactly, Mommy Titayo. What stops him from attending that burial? At least, tá bá ń jà bíi ká kú kọ́. At least, ó bímọ fún ẹ. Ó bímọ fún ẹ. Fine, ẹ ti ń jà tipẹ́. Why is it that nígbà tí wọ́n wá fẹ́ sin, why were you absent? Then ó wá ń pè láti ilé. What nonsense! What nonsense! You can see that from the look of things, the family of that man are not responsible. I'm not sorry to say that. The family of that man, of that husband, they are not responsible. And none of them have the brain, they don't have sense. They are foolish. Why? Because when that thing was about to happen, when that call was about to be made, there was supposed to be an elderly person, especially that woman that was saying that your daddy loves you, your daddy loves you. Don't she have brain to stop that call, to stop that argument, to stop that rancor at that moment? Can't they go home to settle that? Eh? Oh my God. I'm not, honestly, in ah Ọlọ́run ní já kú fún ọ̀táyọ̀, Ọlọ́run ní já kú fọ́tàyọ̀. Ọlọ́run ní já kú fọ́tàyọ̀. Ah, Ọlọ́run ní já dẹrù wálẹ̀. Just look at it. So you thought that by Omije Ojumi kpain, you can now easily come into the life of those children. Ṣé ó rò pé bóyá ó see this life, eh? The family are wicked. I don't even know what to say again. This family are very wicked. Can they do their own like that? See the way they distracted these children from doing what they were supposed to do. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ ti rí fídíò yẹn.
Níbi tí wọ́n ti kọ̀yìn, they just turned their back. They were distracted. Even àwọn tó ń gbókùú, àwọn gbókùúgbókùú yẹn tí wọ́n gbókùú débẹ̀ yẹn, all of them, they turned their back to that casket. This family are wicked. They only know their own. Wọ́n distract àwọn ọmọ yẹn for their own selfish interest. Can you imagine? Ah, orí àwọn míì ò pé o, àgbà ò kọ́gbọ́n o. Some elderly person, they no get sense o. I'm telling you, they no get sense. They no just get sense. Somebody would have stopped that. Somebody would have stopped that call yìí pé ẹ pè padà, call back, or tá a bá ṣe tán, wọ́n máa pè ẹ́, àwọn ọmọ yẹn máa pè ẹ́. Maybe those would have even listened. Maybe those children would have listened. Then àwọn family Omijé Ojú Mi ńkọ́? Ṣé kò sẹ́ni tó lè lo kinní fún tó lè sọ̀rọ̀ ni? That we just stop them pé, why are you distracting these children? Why are you distracting these children? Eh? And these children said that their mother put them in a very good school. So you, the father, you now called. Eh, I want that used to come, that there was a day I came to your school, that when I came to your school and I was allowed to come, but thereafter, when your mother knew that I came, your mother arrested all the teachers. Ẹ jọ̀ọ́, me, I don't want to even listen to story. Me, I don't know the story. That na e own be that. But why that place? Why the burial? Why is it that he called on that burial ground? Àjọmọ family ẹ̀ dẹ̀ ni they knew about it. They knew he was going to call. And this family are wicked. They are self-centered. They are not even thinking about mother and children relationship tó kàn break, tó kàn cut suddenly. That these children are still grieving. Eh? Was it because he saw that their children, that's why ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn? Lẹ́ni tó ẹ ti rí i pé this man, ẹni tó wicked nígbà tí woman yẹn tó wà láyé. That was why ló ní ò ṣe jẹ́ kó rí ọmọ ẹ̀. That was why ló ṣe cut tó cut. Okay, I don't even, because I don't really know their story anyway. I don't want to say what I don't know. Right now, what I'm talking about is what I know, what I see on social media. That woman is supposed to be arrested. That woman in a sane country, ó yẹ kán arrest ẹ̀ because ó emotionally, ó jẹ́ káwọn ọmọ yẹn wà distressed. Ó jẹ́ káwọn ọmọ yẹn wà troubled because these children are grieved already. Ó tún wá add tiẹ̀ mọ́. Ah, mi ò ríre eléyìí bóyá wọn dẹ̀ kí ṣe Yorùbá o, I don't know. Adéoyè, Adéoyè ni bàbá ẹ̀, your father is Adéoyè. And that boy said, "No, don't tell me that. No, kíní kan kíní kan." Ẹ wo ọmọ tó wá sí yẹ, ẹ wo bọ́mọ yẹn ṣe ń ṣojú lókè yìí nígbà tọmọ yẹn bínú. Eh? They provoke this boy, ọmọ tó ti ń sunkún sínú tẹ́lẹ̀. Ah, honestly, I don't know that kind of family. Oríṣiríṣi tá a bá ṣàwà lórí social media yìí, we will just be seeing different things, different characters in different families, different characters. Eh? Ah, God abeg o. God abeg o. Have you been waiting for this woman to kpai before? Eh? Is it that this man has been waiting for her to kpai so that easily he can come into the life of his children? And that girl said that my father has not been doing anything. It is It was only my mother that was taking care of us. Everything, everything. It was my mother. Kìíní kan kìíní kan, my mother. Ó wá dé, ó wá dé, ó wá dé, ó wá bẹ̀rẹ̀ sí ah. Na wow, how are you? Na wow. Ẹ ti understand? Ẹ jọ̀ọ́, ta ló ṣe máa bá wa sọ̀rọ̀? Ta ló máa bá wa sọ̀rọ̀? Because eléyìí ò yé mi rárá. Me, I don't understand. I don't just understand this kind of family. Tá bá sọ pé eléyìí o, tá bá tún rẹ́ lòmíì, a tún máa máa wò pé ha, ṣé ó possible ṣá? Ẹ dẹ̀ lè ní sùúrù. You cannot be patient for this boy, for these children, pé kọ́ńkàn tiẹ̀ kúrò bí tán wà yẹn. Yes, what stops him from attending the burial? What stops him? What stops him? Ìwọ, you that you know that you want to come into the life of your children, that you want to use this opportunity to win these children's heart to yourself. Kí ló dé tó yọjú? Kí ló dé tó yọjú? At least if he comes, they will not say, "Ah, oh, kí bàbá ẹ̀ ni." He was not in town. Okay, good. Put it down. No, not now. You've eaten enough. And you put it down. Should cover it. He was not in town. He might not be in country, sister. Somebody say this person that said he was not in town. Please, do you know the man? Okay, ó dáa. Okay, since we don't even know the background of that man, shey you understand? Because I don't want to say what I don't know. Ẹ ti understand? Because, hi, hello, hi, Catherine, how are you doing? How are you doing? Thank you for joining my life. Do you understand? Because I don't want to say what I don't know. But mo mọ̀ pé later, one of the family members will come out. Tá bá ti ń fún wọn jẹ, a máa máa fún wọn jẹ. Igi téèyàn bá ti ń fún wọn jẹ, they will be forced to come outside because they are evil. This family are evil. Okay, fine. If the man is not around, if the man is not in Nigeria, okay, ṣé that man was not supposed to know that kò ń ṣe burial ground ló yẹ kó ti pe àwọn ọmọ yẹn? Ṣé kò ń ṣe burial ground ló yẹ kó ti pe àwọn ọmọ? Ṣé kò yẹ kó mọ̀? He was supposed to know. Tàbá woman yẹn, tí mo bá rí fọ́tò ẹ̀, ẹ jọ̀ọ́, ṣe mọ fọ́tò woman tó ń pariwo "Is your father, he loves you" yẹn? Please, do you have a picture? Mi ò mọ̀, mi ò rí picture yẹn cut dáadáa, mi ì rí picture yẹn. That woman's picture, tá bá ti drag ẹ̀ dáadáa, that woman will come outside and talk, because that woman sef she's an evil woman. She is evil. The woman is evil. Honestly, that woman, tí mo bá rí, tí mo bá get ẹ̀ dáadáa, that woman máa jẹ dragging gidi táyé ẹ̀ máa bàjẹ́, because the woman is evil. The woman was supposed to have stopped that man from calling at that moment. He was supposed to stop him wípé no, jẹ́ káwọn ọmọ, let them concentrate first. This is what they came here to do. They are not here to receive call. Fine, is their families, but she was supposed to have stopped the man. Kí ló ṣẹlẹ̀ gan? That's bad. Ẹ wo bó ṣe jẹ́ káwọn ọmọ yẹn wọ́n wà, they were distressed. Eh? What nonsense is that? Tí if the father does not have sense, ṣé no senseless, ṣé no sensible person in their family ni, eh? That can correct the man pé not today, after like 2 days? Nonsense.
Ah ah. Kí ó kàn ń dùn mí ní báwọn ọmọ. In fact, I was even crying gan sef. I was even crying nígbà táwọn ọmọ yẹn, tọmọ yẹn tó sọ pé kinní kan tó nílò, tó insist pé láéláé. I was crying pé báwo ni ṣé you don, ṣé ẹ mọ̀ pé kò yẹ kó, not even today, allow those children to cry, kán ké dáadáa fún ìyá wọn. Eh? Ah, na wa o.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ jàre.
Ẹ kalẹ́ mà, God bless you mà. Ẹ rà mà, ìkọjọ́ mẹ́ta mà.
Yes, ọjọ́ 3 ṣe bá ríra lánàá.
No, mi wá lánàá. Ẹ ti ṣe ṣíṣò tán. Ẹ ti ṣe ṣò tán lánàá kí tú wá.
Catherine, thank you.
Ṣe rí ọ̀rọ̀ tá a máa ń sọ pé ẹni bá bímọ kó tọ́, try. Ó bímọ, ó fẹ́ yàwó, ìyàwó ò dáa, ó fẹ́ ọkọ, ọkọ ò dáa. Ìyẹn ò ní pé kó mú pé àwọn ọmọ ẹ kó má dáa. Báyìí tó máa fi.
Ok, tí obìnrin bá pé kó má rí ọmọ, obìnrin bá dìnnà ẹ pé kó má rí ọmọ.
Ẹ ṣé mà, thank you ma.
pé torí pé òun àtẹ ti jọ ní issue. Báyìí tó fi jẹ́ pé àwọn family tó lò ó sìn pé kọ́ lọ bá àwọn ọmọ yẹn, wáyé tí ò ṣe lò wọ́n gbà tí wọ́n yẹn ṣì wà live? Torí kò sí bẹ́ẹ̀ wọ́n ṣe máa fẹ́ ọkọ ní family ọkọ tí ò ní ní èèyàn kan nínú family ọkọ yẹn, tí ò ní sí èèyàn kan, thank you ma, tí ò ní sí èèyàn kan nínú family ọkọ yẹn tó máa mojú ìyàwó yẹn, tí ìyàwó yẹn náà máa mojú ẹ̀. Ìyẹn tí obìnrin bá tí ò bá fẹ́ kó rí òun ni o, obìnrin yẹn ó máa mojú kan lára àwọn family tó jẹ́ family ẹ̀, tó dé pé ó máa tijú ẹ̀. Wáyé tó ò lè rán wọn pé ókè òtó pé woman yìí ò fẹ́ kí ní access àwọn ọmọ yìí o, jẹ́ kí n lọ through ẹni tí mo mọ̀ yìí o, ẹni tí wọ́n jọ mojú ara wọn yìí o, so that kí tilẹ̀ lè ní access àwọn ọmọ mi. Fi nǹkan ránṣẹ́ sí àwọn family ọkọ yẹn, àwọn family ẹ, through ẹni tí ìyàwó yẹn mojú ẹ̀ sí àwọn ọmọ ẹ. Tó bá yá, everything máa wà sorted. But àwọn ọkùnrin kan, wọ́n ya olórí burúkú, they are irresponsible father to their children. Ara wọn ò ní ara.
Ṣé ẹ jẹ́ n sọ ọkàn fún iṣẹ́ dẹ̀ mọ́ pé ká ní pé máa yẹn ó ti máa bí ò tiẹ̀ ṣe nǹkan tó pọ̀, ká ní máa yẹn ti máa ṣe mọ̀ kó ti máa fi nǹkan kéékèèké máa ránṣẹ́ sáwọn ọmọ yẹn. Ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn gan, ìkíní yẹn bá máa ju kékeré báyìí, àwọn ọmọ yẹn máa worship kíní yẹn pé "My daddy, my daddy, this is what my daddy gave me, this is what my daddy." Àwọn ọmọ yẹn máa worship, yes.
Wọ́n sì máa sọ ọmọ màá nì, ọmọ sì máa mọ̀ pé àwọn kan àwọn méjì ló connect mọ́ wọn. But ìwọ o kúrò life àwọn ọmọ, kò ṣe pé bí o kúrò ní life ìyàwó lásán, o kúrò life àwọn ọmọ yẹn torí pé bẹ́ẹ̀ òkè bóyá nǹkan tó ṣe fún ìyá àbí kankan, ìyẹn àárín ìwà àtìyá wọn ló wà. But àwọn ọmọ ń kọ́ o ní okay, you are trying to get across to. Why not tí ò ní arrest àwọn teachers? Ìgbà wo ló ti abandon ìyá yẹn àtàwọn ọmọ yẹn tí wọ́n wá mú tó wá get across lórí fóònù, wá torí bẹ́ẹ̀ wá fi àwọn ọmọ yẹn lẹ̀? Ṣé àwọn family ẹ̀ tó rán lọ síbi burial ìyá wọn, ṣé o ò lè rán wọn lọ sí ọ̀dọ̀ ìyá wọn gbà tí ìyá wọn wà láyé ní nígbà táwọn ọmọ yẹn sì kéré, tó sì wà vulnerable, tó need assistance yẹn, tó need the financial help ẹ, tó need the fatherly love ẹ? Níbo ló wà? Níbo ló wà? Ó ti wò pé ó ti move on, pé tó bá yá, àwọn ọmọ máa wá bàbá wọn wá. Ayé àtijọ́ ni àwọn ọmọ ti wá bàbá, àwọn ọmọ ò wá bàbá kiri mọ́ báyìí sí. Ọmọ tí ò bá rí ṣe ló ń wá bàbá kiri. Meanwhile, àwọn ọmọ tí bàbá bá abandon, thank you ma, meanwhile, àwọn ọmọ tí bàbá bá abandon, àwọn gangan ló máa ń ṣoríire jù, àwọn ló máa ń jẹ́yàn jù. Ẹ́ ìwọ wo ti bàbá báàsì Kevin, ìyẹn player wa, defender wa, iṣẹ́ ẹ wo bóun náà ṣe mú bó ṣe bẹ̀rẹ̀ sí wá ọmọ kiri, tó wá ọmọ kiri bí ẹni tí ọmọ sọnù mọ́ lọ́wọ́. Ṣebí lóyìnbó lòun àtìyàwó jọ wà, tọ́jọ́ depart, tọ́jọ́ fira wọn lẹ̀, wọ́n fira wọn lẹ̀. Ọmọ wá ń jẹ́yàn tán, ìwọ wá ń wá kiri, wọ́n ń wá kiri ọmọ tó yẹ kó wá ẹ wá síbi tó wà. Ká ní pé o ti ń try àti wà ní life àwọn ọmọ yẹn, Even kan kí tó bá jẹ́ pé truly you are a good father, kí obìnrin má jẹ́ kó ní access, tó bá jẹ́ pé bí ẹ̀wà àti obìnrin ṣe separate, tó dẹ̀ truly pé you are genuinely in love with your children, obìnrin bá sọ pé òun fẹ́ kó ní access sí ọmọ ẹ, o ní right àti gbé lọ sí court. Take the woman to the court pé o fẹ́ ní access sí àwọn ọmọ ẹ. Ìwọ gan fẹ́, mo fẹ́ play role ẹ, fatherly role, o fẹ́ play ẹ̀ sínú life àwọn ọmọ yẹn. Kóòtù tẹ̀ máa grant ẹ. Kò sí nǹkan tó jẹ́ pé bí èmi mo bí èmi mo ṣokóṣòpò bí ọ̀rọ̀ ọmọ tó bá ti di ọ̀rọ̀ court. But now, ìgbà táwọn yẹn ṣì wà vulnerable, ó fi wọ́n lẹ̀ pé ẹ ṣe bí ìyá wọn lè tọ́ wọn ni, kinní kan kinní kan ni. So àwọn ọmọdé ti rí ìyá wọn àti bàbá àti ìyá. Ẹ tún wo àwọn ọmọ tí content creator kan, ọmọ tí content creator kan tó mú tó ṣe láàánú lẹ́nu ọjọ́ 3 yìí, tí bàbá yẹn tó go viral, tí bàbá yẹn go viral. Ṣèbí bàbá yẹn, ìgbà tó máa sọ, ìgbà tí ìyá wọn máa sọ̀rọ̀, ó ní òun ni ìyá, òun ni bàbá fún àwọn ọmọ. Wọ́n máa béèrè lọ́wọ́ ọmọ pé bàbá ẹ̀ kọ́? Ó ní, thank you, ma. Yes, thank you. Ó ní, "I can't say anything about my father," because kò mọ nǹkan tó fẹ́ sọ. Tó bá ní kóun sọ̀rọ̀ gan, ó máa bà a lot of things jẹ́ fún bàbá yẹn gan. Kò sí tó bá máa sọ anything nípa bàbá yẹn, bóyá ọmọ gan ò tilẹ̀ mú, kò tilẹ̀ gbọ́n mọ bàbá gan. Bàbá ti ṣán, tó ti ṣán lọ. So irú bàbá yẹn báyìí, tá bá máa wò ó, tí tá bá máa ka bí one week, 2 weeks báyìí sí, ẹ máa gbọ́ pé bàbá ẹ̀ ti ń wá kiri, ẹ máa gbọ́ pé ọkọ ti ń wá kiri. Torí pé kí ni? Wọ́n ò wà responsible fún àwọn ọmọ yẹn. Ìgbà táwọn ọmọ nídìí help, níbo lẹ wà? Ó tilẹ̀ tún sọ gan pé ká ní pé ọkùnrin yìí pé is a responsible man, apart from pé ìwà àti obìnrin jọ jà, pé ẹ ti jọ fira lẹ̀, if truly you are a responsible man, bí ó ṣe rí pé obìnrin yẹn pé ó ti wà ní sickness, torí pé kíní ọ̀rọ̀ obìnrin yìí, omijé ojú mi yìí, ó wá sí online gbà kan tí pásítọ̀ kan gbé nígbà tí ó mu tó sick. At least ìyẹn gan ni ó lè lo avenue yẹn gan kó fi send àwọn èèyàn ẹ, kó send ẹ sí pé ìyá àwọn ọmọ ẹ lélẹ̀, kò yẹ kí àwọn ọmọ ẹ kó di aláìní ìyá. Kó try àti reach out sí pé kí la lè ṣe sí, kí ni solution pé kí àwọn ọmọ ẹ má bàa di ọmọ aláìní ìyá. But plan ẹni pé ó ti sick, Ọlọ́run ti mú pé tó bá ti kú, wàá padà lọ kó àwọn ọmọ. Ṣé àwọn ọmọ jáde yẹn ni? Ọmọ ò kì í ṣe adìyẹ tó kàn lọ lọ́kó lórí igbá. Thank God, àwọn ọmọ gọ́dẹ̀ ti gbọ́n, wọ́n ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, wọ́n ti mọ ilé tó wà responsible àti ilé tí ò wà responsible now. So plan ẹ, aim ẹ nìyẹn. Ìwọ ọkọ ex husband omijé ojú mi yìí, plan ẹ nìyẹn. Ó ti wò pé ẹ ó ti sick, ah ok, tó bá ti kú, màá wá ọmọ òun lọ. That is why tó fi wà eager, that is why tó ti fi wà eager pé àwọn ọmọ ṣe mọ̀ níyà wọn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní burial ground, tó fi wò pé ẹ ó yá, ẹ̀yin family mi, ó yá, ẹ lọbẹ̀. Tẹ bá ti lọbẹ̀, ẹ persuade wọn so that kémi lè mú kí lè ring, kí lè call lórí phone, torí pé àwọn ọmọ yẹn gan náà báyìí sí, àwọn náà máa wà eager. Àti ayé àtijọ́ ni ó ti ṣí, ó ti ṣí. Kí ló ń sọ? Ọmọ mi, ọmọ give speech. Thank you, ma. Ìgbà tó máa give speech ní first daughter, ó ní òun máa mú, ó lóun máa train last son, ó lóun máa train ẹ to become a good man, not like àwọn èèyàn ò jẹ́ kó sọ ọ̀rọ̀ yẹn tán, not like my father lọ́mọ yẹn fẹ́ sọ. Ó ní, "I will train him to become a responsible man, not like," kí ló sọ yẹn, not like their father.
Exactly.
So kí ló wọ́n try àti sọ? Ló wọ́n try àti sọ pé ẹ òkè òun ti wò pé Ọlọ́run ti mú kúrò ńbẹ̀, òkè ó ti kú, ó yá, ẹ̀yin èèyàn mi, ó yá, ẹ lọ bẹ̀. Àwọn èèyàn ẹ̀yẹ, ṣé wọ́n ti kú ni? Ibùgan obìnrin tẹ́ sọ pé ó wà ní behind the camera tó sọ pé it is your father, your father, daddy love you, your daddy love you. Woman yẹn gan, orí ẹ̀ ti burú. Orí woman yẹn ti burú. Ṣègbọ́n obìnrin ni, ṣé kò mọ nǹkan tóbìnrin máa ń go through ni? Ibùkan kí ọkùnrin
Honestly, I need the photo woman yẹn. I need the photo woman yẹn. Ó gbúdọ̀ gbọ́ràn ní orí social media because olórí burúkú ni woman yẹn.
Kò mọ nǹkan tí àwọn obìnrin máa ń go through ni bí lórí pé àti jẹ́ kí ọmọ kó jẹ́yàn. Ṣé kò kí mọ nǹkan tí ọmọ yẹn tí obìnrin máa ń go through ni? Ká má bọ̀bọ̀ sí kóbìnrin single handedly kó dá nìkan train ọmọ, kó ṣe gbogbo ẹ̀. Ìgbà tí woman yẹn wá tún sick for months, even kan tí ò bá ní more than a year ni tó tún sick, at least tó bá tilẹ̀ ní ògbọ́, wọ́n tún jù sórí afẹ́fẹ́ náà.
Ó rí lórí afẹ́fẹ́ pé àwùmọ̀ yìí máa sick, ó tiraka pé kò tilẹ̀ wò ó pé ìyàwó àbúrò òun máa nì ẹlẹ́ni yìí, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ máa lẹ́ni yìí, jẹ́ kí tilẹ̀ lọ ṣáájò. Ó máa ṣáájò. But all of a sudden, wá dé, "Your daddy loves you." Ẹ ń ṣe èrè, ẹ fẹ́ ṣàdédé kó ọmọ. Ẹ wò ó pé ẹyin ladìyẹ yẹ́lẹ̀, tẹ fẹ́ lọ kó ẹyin adìyẹ yẹn, fẹ́ lọ kó pé ìyá adìyẹ yẹn ti kú o, jẹ́ kí n lọ kó ẹyin ẹ̀ káwá lọ sèé jẹ. Orí yóò pé. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, àtẹ̀yìn àti fámìlì mọ̀lẹ́bí tó pe rẹ̀ ní ọkọ bàbá kò mọ nǹkan tó ń ṣe. Ẹ rò pé báyìí bẹ́ẹ̀ náà ṣe ń kó ọmọ àbí kankan ni. Ẹ ti ṣí. Wọ́n ní bàbá kú, bàbá kú báyìí, ìyá kú, ìyá kú. Tí ìyá bá ti kú, ó kú nìyẹn, kò sí ìyá mọ́. Tí bàbá bá ti kú, bàbá kú nìyẹn. Meanwhile, bàbá ti tiẹ̀ yìí gan, bàbá wà láyé bí aláìsí ni. Àwọn ọkùnrin kan, wọ́n ti believe pé tó bá kàn train àwọn ọmọ pé ìyá wọn náà máa ń mọ̀. Tá ẹni tó bá tọ́jú ọmọ, ọmọ ò lè mọ̀. Ẹni tó bá tọ́jú ọmọ lọmọ máa ń mọ̀. Ni wọ́n ṣe sọ pé agbọ́mojú lọmọ mojú ẹ̀. Ẹ tọ́jú ọmọ yín, ẹ má ya useless father àbí useless mother fún àwọn ọmọ yín. Ẹ má ya sperm donor lásán. Tẹ bá tọ́jú ọmọ, ọmọ máa mọ̀ yín. Ẹ tọ́jú ọmọ, at least ẹ bá tilẹ̀ mú, tẹ bá tilẹ̀ síbẹ̀, tí ọmọ bá rí message yín tó ń rí pé àókè o, pé financially ẹ ń support wọn o, but ìyá yín, ìyá àárín ẹ̀yin àti ìyá yín ló tight o. Tó bá yá títí títí títí, ìwọ gan o máa ní access sí àwọn ọmọ yẹn, tó pé máa wò pé bàbá wọn ń message wọn, wọ́n ń rọ́wọ́ bàbá wọn nínú life wọn, but kò sí ọwọ́ ẹ nínú life àwọn ọmọ, torí pé o ti pè wọ́n pé ìyá wọn ti kọ́ pẹ̀lú ẹ pé cut ties pẹ̀lú ìwà tiwọn. Ìwọ náà gan ó kẹ̀yìn sí wọn, ó dà wọ́n nù. Yes, it is normal pé kí ọkùnrin mu, kí obìnrin mu kó bínú sọkùnrin, àbí kọkùnrin mu kó bínú sóbìnrin, pé òkè nǹkan ò lè dà wá pọ̀ mọ́. But ọmọ ń kọ́? Tí ìyá ọmọ bá tilẹ̀ fẹ́ dìnnà ẹ pé kó má rí ọmọ mọ́, pé ìyá ọmọ yẹn lọ sí kóòtù pé ó fẹ́, mo fẹ́ wà ní life àwọn ọmọ ẹ, kó dẹ̀ take responsibility ẹ, kó man up as a man, kó mú kó support wọn financially, morally, physically, kó support wọn. It's not a do or die. Marriage is not a do or die. Débi pé bí a máa sọ pé à dandan dandan o, retí mi bá ti fẹ́ ìyá ọmọ ọmọ o, mi ìfẹ́ àwọn ọmọ ọmọ nìyẹn, ó dà wọ́n nù. Tó bá ti wá yá, wàá kọ̀ wá from nowhere pé ah, mo fẹ́ wá claim àwọn adìyẹ tí mo ti dà á lẹ̀ tẹ́, mo fẹ́ wá claim wọn. Ẹ ti ṣí, ẹ mọ nǹkan kan. Ọmọ tẹ bá tọ́, òun ló máa mú, ló máa rántí yín. Ọmọ tẹ bá tọ́ kò lè rántí yín. Ẹ ṣe máa jẹ́ kẹ́lòmíì láyè kan sọ̀rọ̀.
All right, thank you. Ẹ ṣé gan ni. Thank you so much. Ṣé rí lórí social media yìí, à ń kẹ́kọ̀ọ́ ni every blessed day, every blessed day, ẹ̀kọ́ ni. Ọjọ́ kan ẹ̀kọ́ kan ni. Ṣó ti yé yín? Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í fẹ́ tọ́jú ọmọ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Even tẹ̀yin àti ìyá tẹ́ bá ti part, kò sí nǹkan tó stop yín. Kí ló máa stop yín? Ṣe bọ́mọ yín ni.
Nǹkan fi ẹjọ́ ọmọ ẹ̀yẹ kan sọ̀rọ̀ kí n jẹ́ kí n bọ́lẹ̀ ẹjọ́ ọmọ mi ò pẹ́, jẹ́ kí n kàn sọ̀rọ̀ kan, màá gbàgbé ẹ̀. Ẹ ṣé mà, ẹ ṣé mà, Ọlọ́run máa, mo dúpẹ́ lọ́wọ́ yín gan mà. I really appreciate this moment mà. Ẹ wo mọ́ mi ìdílé ọ̀rọ̀ tẹ́ sọ, mo gbádùn ẹ̀ gan 100%. Ọlọ́run ní fi ń lé ilé yóò ní dàrú o. Ṣé rí mà? Ah, ó ga o. Ṣé rí mà, ẹ̀ mọ́ ń sunkún láàárọ̀ ẹ̀ mà torí Amẹ́ríkà ẹ̀mọ̀kẹ́ snowstorm tó ṣẹlẹ̀ last week ẹ̀ bá dìgàn. Àwọn ọmọ ò lọ sí school, èyí ló ṣe lọ 2 hours day lọ tún ní èyí. Mo sunkún tẹ́ ẹ̀mẹ́ta, mo ń mujú ni táwọn ò fi lọ school. Ṣé ní kan tó yẹ sí woman yìí mà? Mo rí last year, ó lọ wọn woman yìí lọ́dọ̀ pásítọ̀ kan, ẹsẹ̀ ń dùn. Ó ṣẹlẹ̀ sí mi mà 3 years ago. Wọ́n pa mí tán, I was almost dead. Ọlọ́run ló fi ọ̀ pa mí. Ṣe rí tí àwọn people bá ń kọrin, ṣe rí mọ́mí omijé omi, I really love that woman. Ṣe rí àwọn ìṣòro, mo máa bẹ̀rẹ̀ láti bí àwọn industry wọn yẹn, ìṣàn tó ti ga, wọn fẹ́ káwọn ìṣòro wẹ́, wọn fẹ́ kán grow, let to grow, so they should be careful ma. Tí wọ́n máa kọ́ wọn sí any mountain, orí òkè kan, orí ìsàlẹ̀ mà, Christian ni mí, kó tó lọ, they should come pray. Tó máa ní pastor tó ń trust in, come pray pé, "Can I go or should I not go?" The spirit wọn should tell them I should go. The first day they should tell, tí wọ́n sọ pé méjì tí woman bí náà mo bí. The only thing pé ọkùnrin tèmi mo kọ́ bí, máa kọ́ bí obìnrin. That is just it. Ṣé ẹ rí, life is just like that. Mo dúpẹ́, but mo like spirit omijé ojú mi.
Her spirit is pure to my God and my God, torí mo rí that is why mo gidi gan láàárọ̀ yìí.
Let me cut.
Mi ò mọ̀ pé ó tẹ̀sí pé oríṣiríṣi ṣẹlẹ̀ family bẹ́ẹ̀ yẹn, orí yín kìíní kan tó ṣẹlẹ̀ bọ̀ jẹ́rí ní industry wọn yẹn mà ṣẹ́rí ogun lé woman yìí, ó fà tòde ogun ògo, ó fà tòde àwọn ògo ológo yẹn. Mo wá, ẹ má bí mo wá sọ̀rọ̀ kan online sí o. Ẹ tó bá mọ àwọn yẹn rí, ẹ máa sọ fún wọn. Ẹnikẹ́ni, èmi ò kọ́ anybody o. Wọ́n try mi, wọ́n máa para wọn ní o. Tẹ́lẹ̀ bá try mi, tó bá rí ṣe, tó bá pẹ́ ni ẹ máa ayé rẹ tó máa fi kú, tó wà fẹ́, tó fara kan mi, tí ò mọ mi, tó yóò rọ̀ sí lára nìkan ló máa rí mi gbéṣe ní ayé. Ṣẹ́rí kó sọra bíbí o. Mo ọjọ́ kan bíbí o, mo like orin tó ṣe release, mo like bíbí o gan mi, àmì àṣẹ. Mo lọ sórí inbox ẹ̀ pé wo jọ, mo rí pé kọrin pẹ̀lú kíní kan tó pẹ̀ làbí. Please, mo like everybody o, just be prayerful. If they invite you, before you go there, pray gidi gan before you go there, because you are just praying. Ẹ jọ, mummy, Sister Kofi, má bínú torí pé mo máa ń sọ̀rọ̀ àwọn kíní kan báyìí, àwọn kíní. Before you go there, they should be praying. Come out, pray gidi. They will be telling you Bible fast kíní kan, January, Genesis tell you, Genesis number pass one kíní kan, Exodus tell you kíní kan, Deuteronomy kíní kan. Hey, káwọn èèyàn fúnra wọn brain o. Àwọn èèyàn ṣe ṣíọ̀ lábẹ́rẹ́, they are doing rubbish abẹ́rẹ́. So the younger one that is coming up, they should be very, very prayerful. Nígbà tí woman sick, wọ́n làwọn dòdò, àwọn tó donate fún náà ló máa lọ sí spiritual realm, wọ́n block ẹ̀. Mark sọ pé three times wọ́n gbé sí India. Why must they take her to India láti solve problem ẹ̀? If not, the problem that can be solved in Nigeria ni wọ́n sọ pé wọ́n gbé sí India. Àwọn tó pé àwọn tó máa pè é, àwọn máa block ẹ̀. Tó máa gbé sí India, wọ́n ti block ẹ̀ mẹ́ spiritually. Only woman weak one, they say she was weak. The third attempt was the one that was kìnnì kan. Ẹ jọ mà, all of gbogbo spiritual people that are pray, are pray, àwọn prayerful kìnnì kan tọ́nà fún ní àwọn talent yẹn, you are singing kìnnì kan, warrior, àwọn tó ń kọrin choristers, please be prayerful. Do not follow them, because one star, your star will come up. Your star is going to show forth by the glory of Almighty God. Before the tó bá ti pè yín, before you step on that fake altar, pray, bà gbogbo altar ìkòkùn jẹ́ before you go on to there. Before you go on to those such altar, bà gbogbo agbára òkùnkùn altar burúkú jẹ́ before you go there, because they will finish you. They will finish you. Ma, mommy Kofi, I was in that shoe. Wọ́n pa mí tán, I was finished in 2023. Mo ti pa ọmọ méjì náà mo bí, wọ́n ti pa mí tán. Àwọn ọmọ mi ló máa ń gbé mi lóbẹ̀, máa pè wọ́n báyìí. Ọlọ́run ó ṣe, Ọlọ́run dúdú tì mí, máa omi jó ojú mi, máa sọ pé Ọlọ́run mi, mi ò pààyàn, mi ò bá tèèyàn jẹ́ rí. Ẹ tó bá ṣe báyìí fún mi, ẹ mo ṣe ẹsẹ̀ mo fi ṣe Amẹ́ríkà yìí, ọwọ́ mo fi ṣiṣẹ́ ojú. Ẹ tó bá try ní kó para ẹ, Ọlọ́run gba agbára. Mo sọ fọlọ́run, ẹ tó pé kò jí jáde bí rí tó bá fún mi wẹ̀, àbí ó jò òjò ọ̀sẹ̀ lára, tó fẹsẹ̀ kọlẹ̀, tó ti dẹ ogun sí mi, kó kó pa orí bẹ́ẹ̀dì mi náà láti sọ pé mi bọ̀ má gbé aago wọn mọ́. Má pè é lórí bẹ́ẹ̀dì mi náà láti sọ pé mi bọ̀ mo ń gbọ́ voice mi, mo ń gbọ́ voice mi. Yeah, exactly. Yeah, mi ò orí bẹ́ẹ̀dì mi ẹni kìíní sọ voice mi kó má gbé call wọn. I stop calling, I stop picking their calls. Even my family people, ma last born mi ma.
Faith.
Mo ní mummy àdáde mi. I stop picking their calls. Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀. I did not pick their
No more person, ẹ jọ̀ọ́, ẹ mute mà, ẹ mute mà. Ó dà pé òun ló jẹ́ kó echo. No more person, ẹ mute. Bí àwọn ò sí bẹ̀, wọ́n ń try àti mute wọn.
Ṣé kí n gbọ́ mi? Ọ̀rọ̀ mi gan mi ò. So I stopped killing their call because mo máa ń gbọ́ àwọn voices yẹn from God, because I was praying. Sometimes I wà naked, I will pray, màmá roll lórí floor, I will be Bible máa wà lórí mi, ọpá mi, arun mi. I will be praying to God. Gbogbo tí má ti gbọ́ yẹn, mo máa ń follow. I will be following that thing ní báyìí mà. Mo dẹ̀ hearken to the God, to the voice of Almighty God yẹn. Ọlọ́run lè ṣe. So gbọ́ tí mo ní wọ́n irú sister yìí mà tí wọ́n wá sick ní ọjọ́ yẹn lọ́run láì ah, mo ní Ọlọ́run kan tó ṣe mí báyìí náà fẹ́ ṣe woman yìí. Ọjọ́ yẹn mo sọ fún èèyàn kan pé hey, pé bọ̀ ọjọ́ tí mo ti rí woman yìí tó bá tó pẹ́ Àlàbí kọrin, ẹ má bínú, tó bá I love her Àlàbí too o, I love her too, but spirit kan wà, my spirit kan wà, that woman, maybe, I don't know, maybe she's not that pure, I don't know, I don't know, but I told somebody pé she's so sorry with this woman. Oh, pé Ọlọ́run o, kò wá tí mo gbọ́ tó kú yìí pàtí mo rí sí bíbí okọrin.
Ẹ Padet, ẹ má gbàgbé mà o, Padet. Ṣé mọ̀ pé ìgbà kan tí woman tó kọ orin kan báyìí, tó kọ orin kan báyìí, tí woman yẹn mu tí Tọ́pẹ́ Àlàbí tó kanta ẹ̀ nígbà yẹn, tó jẹ́ kí woman yẹn blow.
Lórí
Àṣeyọrí, aláṣeyọrí. Ẹ mọ̀ gbà yẹn.
Ẹ mà, mi ò ṣe àmì náà wòlíì o, ṣùgbọ́n wọ́n máa sọ pé tí máa rí pé mo súnmọ́ kí ní màá jẹ́ wòlíì. But ma, when I see you, ma, tí ma ti like yín, ma, tí ma ti rí bí ma ti rí báyìí, mo ti rí tán nìyẹn. When I'm close, I like you, mo ti like yín nìyẹn. But I told somebody sẹ́rí bí báyìí pé, ah, this woman tí mo rí pẹ̀lú pé ah, tó wá tó rí pé ó lẹ́sẹ̀ ń dùn yẹn, ó sì ṣe mí rí, ó fẹ́ pa mí gbà wọ́n ròyìn nǹkan tó ṣẹlẹ̀ sí tọ́lọ̀ fẹ́ wọ́n ṣẹlẹ̀ sí gbà yẹn, ó fẹ́ pa mí, ṣùgbọ́n Ọlọ́run di Ọlọ́run rẹ̀ dà. Ìgbà yẹn, ẹni tó kú, mo mọ ẹni tó kú, mo rí níbẹ̀. I cannot tell you everything online, ó yẹ mẹ́yìn. Ṣùgbọ́n ah, ṣe rí woman yìí mà, láàárọ̀ mo ké, mo ké lẹ́ẹ̀mejì mà, mo ké, mo kàn ké, mo lójú ní yàrá mi kan, mo tó lọ gbọ́ lọ bus stop, mo tó wọ mọ́tò ní mà. Ah, she's owó my spirit ẹ̀ dáa. Ọlọ́run ṣàánú, good spirit ẹ̀ ṣe good spirit ó ní. Àwọn pípọ̀ òde wọ́n àwọn tá à ń sọ́sọ́ àwọn ìṣàn àgbààgbà tó bẹ̀ kí ṣàn wẹ́wẹ́ jáde yìí, wọn ò ṣe kankan. Ẹ wo tó tó ṣe dà ṣá bó sì wọn fẹ́ wá ṣe náà, wọ́n á para wọn ni o. Wọ́n tí mo ṣe mi ò àánú lè dún ìkà, I will say my mind o. Ikú máa pẹ́ tó máa pa yóò.
So a tẹ ń sọ̀rọ̀ nípa nǹkan tí ọkọ ẹ̀ yẹn ṣe, pé ṣé nǹkan tó dáa, pé ṣé moment yẹn ló yẹ kí ó máa pe àwọn ọmọ yẹn kó fẹ́ reconcile ní burial ground láì tí ì sin òkú? Ṣé nǹkan tó ṣe dáa?
Èmi tẹ mọ̀ pé woman náà ní problem pẹ̀lú family o. Èmi náà mọ̀ o, èmi náà ní tèmi náà tẹ̀lé pẹ̀lú ẹ̀mọ̀ kan yẹn mà. Èmi mọ̀ pé wọ́n ní problem pẹ̀lú woman yẹn ò dẹ̀ pé woman yẹn náà sọ, she was just doing her stuff like me náà. Èmi náà máa ń I'm always doing my stuff, but àmì náà mọ̀ ẹ́ pé ẹ wá ẹ wọ mà káwá judge woman yẹn sí. According to that woman, that man has been doing that to her, and honestly, she has been keeping it. She's a good woman now, just like me. I will keep quiet and I will do what I can do to take care of the kids. Ẹ wọ́n ọrùn ṣé irú woman yẹn ló yẹ kó kú nínú ayé yìí? Wọ́n ṣàṣàánú Ọlọ́run àfọ̀kẹ́ woman yìí. Ṣé àwọn ọmọ tó wọ́n fi sí, wọ́n fi sílẹ̀, àwọn ọmọ yẹn á ṣe rere ní ayé wọn, ọ̀dẹ̀ irin burúkú tó máa pàdé aláìdá ọkùnrin, aláìdá obìnrin. Ọlọ́run jẹ́ kó rìn nínú ayé ní orúkọ Jésù. That is what I will just say. I will go. Ẹ ṣé gan ma, I really appreciate the time you gave to me.
Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you so much.
Ẹ ká
Ẹ kalẹ́ mà o.
Sister Comfy.
Mà, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́. Mummy Ìlérí. Má.
Mummy Títà, ẹ jọ̀ọ́ máa, one minute. Network mi ò dáa rárá. Ẹ má bínú màámi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ mà. Ẹ má bínú mummy torí Ọlọ́run.
Ok.
Ẹ má bínú mà, mo fọlọ́run bẹ̀, network yẹn ni. Ẹ káalẹ́ mà, jẹ́ kí
Tó mọ̀ kàn wá bí iṣẹ́ ẹ má ok sọ̀rọ̀.
Ẹ má bínú mà. Good evening, everybody. Mummy Comfy, good evening ma. And Mommy Lérí, Mommy Àríkẹ́, Mommy Títáyọ̀, that's my mommy, Emmanuel, and my Avengers. And all the commenters, good evening, good afternoon, good morning. Mummy Comfy, ṣe tí ní àkọ́kọ́, gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí abiyamọ, a ò ní fi ikú àní fi lókìkí. Number two, a ò ní dẹrù wa sí ojú ọ̀nà, a ò ní lọ. Nígbà tí àwọn ọmọ wa tí wọ́n bá ìgbà tó ní ìdí wa jù, ayé ò ní fi wá dá àwọn ọmọ wa lóró. Mummy Comfy, ṣé ti rí láti àná, wake keeping and today, Mummy Comfy, I'm so weak and I'm so sad. Kí ló pa mí lẹ́kùn ní pé kì í ṣe nǹkan tó dáa kí obìnrin kó single handedly kó tọ́ àwọn ògo, kó single handedly kó tọ́ àwọn ògo. Ṣùgbọ́n Mummy Bádẹ́ẹ̀dì ti sọ̀rọ̀ kan, ogun ilé òun ló fa tòde dání. Ṣó ti yé yín? Ogun ilé òun ló fa tòde dání. Ṣé mo pé kò sí obìnrin, kò sí ìyàwó tí ò kì í ní ogun ìdílé ọkọ, whether you like it or not. If kò sí bí yàn ṣe lè nice tó nílé ọkọ, kò sí ọ̀nà tí yàn lè gbà. Yorùbá dẹ̀ sọ pé ìyàwó tó bá wun ni lọmọ ẹ̀ máa ń wun ni. Máa yẹ gangan tó jẹ́ bàbá ọmọ yẹn, ó lè fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn family yẹn tí wọ́n bá like ìyàwó, kò sí ọ̀nà tí ìyàwó yẹn fẹ́ gbà, kò sí ọ̀nà tí ìyàwó yẹn fẹ́ gbà tó lè dúró ń bẹ̀. Ṣe understand? So ọkọ yẹn gangan lè like ìyàwó, ó lè jẹ́ àwọn family ọkọ gangan ní ògbà tìyàwó. But nǹkan tó wá ṣẹlẹ̀ nínú life ọmọbìnrin yìí pé, thank you very much ma, similar kìíní yẹn fẹ́ ṣẹlẹ̀ sí Sister Tọ́pẹ́ Àlàbí. Ṣó ti yé yín? Ṣé mo gbogbo nígbà tí ó di pé ọmọ wọn tó fẹ́ ṣe wedding, ṣé mo pé Sister Tọ́pẹ́ kò fẹ́ fún bàbá ọmọ yẹn, kò fẹ́ fún láàyè? Kò tí ì yé yín? Kí ni reason tí ò ṣe fẹ́ fún láàyè? Ni pé torí pé kò ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá ọmọ. Tó o bá kọ ìyàwó, tí wọ́n pẹ̀lú ìyàwó bá separate, ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá ọmọ, gbogbo ọ̀nà tó bá lè gbà láti rí pé you are in that the children life, gbogbo ìbáàjọ́ obìnrin ni, ìbáàjọ́ ọkùnrin ló separate, gbogbo ọ̀nà ló yẹ kí ìbáàjẹ́ bàbá ìbáàjìyà láti wá ọ̀nà láti so sí gbogbo ọ̀nà láti, even bó jẹ́ school ló lè lọ, bó jẹ́ anywhere ló lè lọ, wàá ṣáà make sure pé àwọn ọmọ yẹn fẹ́ èmi náà mo nípa nínú ayé wọn. Tí bàbá yẹn bá nípa nínú ayé ọmọ yẹn, kì í ṣe because first daughter sister yìí kì í ṣe small kids. Many things ìyá wọn bá ti máa sọ fún wọn wípé báyìí ni bàbá ẹ̀, bàbá yín ṣe. Ṣó ti kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọ́mọ yẹn lè sọ lórí stage àná yẹn, but many things ló máa ti wò pé, ah, definitely bàbá àwọn gangan kò ní tó ọmọ yẹn fi lè sọ, tó lè fi voice out. Ẹ ti mọ̀ wípé bàbá yẹn kò sínú ayé wọn gbà kan. Ṣó ti yé yín? So gbogbo yẹn wá ṣe gbogbo yẹn tán, gbogbo years, gbogbo months tí lady fi sick, bàbá ìyá kò tí ẹ lè sọ pé, ah, ẹ jẹ́ lọ wá bá ìyá ọmọ yìí, ẹ jẹ́ kí n tẹ̀ lọ kọ́ tẹ̀ wá lé wọn. Ṣé wọn pé lady yẹn, first daughter yẹn, thank you very much ma. Ká nígbà tí lady yẹn sick, tó bá tiẹ̀ pé ó lọ, tí wọ́n bá lé níbẹ̀, ṣe mọ̀ wípé ó lady ẹ̀ first daughter yẹn máa sọ pé, à, bàbá àwọn ó wá? Lady yẹn ò ní sọ, ìyẹn first daughter kò ní sọ pé nígbà tí ìyá wọn kú ló ṣẹ̀ wá, ló ṣẹ̀ ń kọ̀. Definitely bàbá yẹn ò kò ta sí wọn mọ́. Kò sí obìnrin tó máa kó ọmọ kúrò lé ọkọ tí ọkùnrin yẹn bá ti, tí ìyàwó yẹn bá ti wò pé "Kò ráyè tèmi." Kò sí ọ̀nà tóbìnrin ò lè gbà láti sọ pé no matter what, máa dánìkan ṣe ìyá àti bàbá àwọn ọmọ yìí, tẹ́mi fẹ́ kíyà jẹ àwọn ọmọ mi. Kò sóbìnrin tí ò ń ṣe, kò sóbìnrin tí ò lè ṣe bẹ́ẹ̀. Bẹ́tẹ̀ ọkùnrin, ṣèbíyàn ni bàbá Mohbad nígbà tí ìyá Mohbad tó lọ, ṣèbíyàn ni bàbá Mohbad tó dúró tó dẹ̀ tọ́ àwọn ọmọ yẹn. Máa yẹn náà ò ṣe ṣe bẹ́ẹ̀. Ṣebí welfare office wà, bàbá yìí ò ṣe lọ síbẹ̀ kó bá wọn dá sí ní court wípé àwọn ọmọ yìí ṣe? Davido náà ṣe bẹ́ẹ̀ náà, Davido náà ṣe bẹ́ẹ̀ wípé mo fẹ́ wá, mo fẹ́ ní access sọ ọmọ mi. Ẹ ṣe anything ní gbogbo yẹn, kò sí story yìí tó jáde lórúkọ bẹ́ẹ̀. Ó wá di pé last minute tó ọmọ ẹ lè pay, tó fẹ́ pay last respect fún ìyá wọn, ẹ wá fi kọ́, ẹ wá fi dààmú àwọn ọmọ yẹn. And that son, òun làánú ẹ̀ ṣe mí jù, because ẹ mọ̀ wípé ogun tó bá jà bàbá, ó máa fẹ́ dojúkọ ọmọkùnrin. Ẹ rí pé ọmọkùnrin yẹn ló dúró tì wọ́n. Obìnrin yẹn ò sọ anything now. Ọmọkùnrin yẹn dúró pẹ̀lú pain tó wà lójú ọmọkùnrin yẹn, ó face everybody. Ló bí pain ṣe wà lójú ọmọ yẹn, ó face everybody. Mummy Èkó dùn, tẹ bá disagree yẹn kan, ẹ lè wá sókè, ẹ má bínú mà, kò sí problem mà. Ṣó ti yé yín? Kò sí bó ṣe lè rí. Táwọn ọmọ ẹ bá mọ̀ wípé bàbá àwọn wà pẹ̀lú àwọn, wọn ò ní ṣe nǹkan tó ṣe lónìí. Àwọn tẹ̀ wá jẹ́ kí ó tẹ̀ wá ṣẹlẹ̀, tó bá tẹ̀ wá ṣe burial yẹn tán, wọ́n wá lè lọ fẹsẹ̀ létọ̀ ní family, má dẹ̀ yanjú amicably. Irú gbogbo yẹn ò ní jáde sórí social media, gbogbo yẹn ò ní jáde sórí social media. Odindi èèyàn sọ ẹ, odindi èèyàn nù, wọ́n sọ ọmọ ìyá nù, ẹ wá sọ wípé orí phone call ìwọ̀n àtọ̀ tí bàbá Yorùbá tiẹ̀ sí lára ni, that doesn't mean anything, because ká bó ṣe sí lára adìẹ náà, tó bá pọ̀ wà nínú ayé wọn ni, kò ní yọ́lẹ̀ tó báyìí lónìí. Sọ Ọlọ́run á wà pẹ̀lú àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí nìkan lè fẹ́ gbàdúrà fún. Ọlọ́run á dúró tí àwọn ọmọ yìí lágbára Ọlọ́run. Níbi tí ìyá wọn ò lè dé ní rere, Ọ̀run á gbé wọn kọjá bẹ̀. Ọlọ́run á dáwọ́ ààbò tó dájú á dálé wọn. Ogun ìdílé ìyá, ìdílé bàbá ò ní borí wọn. Ọlọ́run á dẹ̀ wò wọ́n, á wò wọ́n láwòye, wọ́n á ṣàṣeyè, wọ́n á ṣàṣeyege ní ayé wọn. Jésù Olúwa wa. Ẹ ṣé mà. Thank you very much, ma. Mummy Tọ́sí, Mummy Títà Ayọ̀ náà dùn fún wa. Ẹ ṣé, everybody. Thank you very much, ma. Ẹ drop me, ma. Network.
Alright, ẹ ṣé gan. Ẹ
Ẹ kalẹ́ jọ, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí mummy Títayọ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́. Kalẹ́ gbogbo lé.
Ẹ kalẹ́ mà.
Ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní panelist, ẹ̀yin commenters mi ní Comfy, ẹ ṣé gan. God bless all of us. Ṣẹ́rí òní yìí, that incident actually disturbed me. Mo ké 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 and I can't, but up till now I don't really know what to say. Mi ò mọ irú that disrespect act tí àwọn family yẹn tán wá display ní burial ground Bùnmi.
Wápá.
No matter what, whatever any excuse tí anybody lè ní, tí pé the reason tí àwọn family yẹn tán ṣe wá display that act, o mi ì mọrú excuse anybody fẹ́ fún wa ní bíbáyìí pé the reason why they came to do that. Bùnmi, ọmọ yẹn jìyà gan. I happen to know Bùnmi when after, shortly after nígbà tí wọ́n ṣe Omijé Ojú Mi, because uncle mi, wọ́n jọ ń lọ sí church yẹn ni. He was one of the people tó ń promote Omijé Ojú Mi, so she was going everywhere láti promote kinní yẹn. So she came with my uncle to our town and ṣe rí Omijé Ojú Mi yẹn yẹ pẹ̀lú choir, wọ́n jọ wọ́n ṣe papọ̀, ṣùgbọ́n personal life ẹ̀ òun ló fi kọ orin yẹn. So òun ló fi easy fún un láti jẹ́ kí ẹkún yẹn tó ń sun. She was actually crying like a personal nǹkan tó ṣe é. So ńgbà tó dé after yẹn tí ó pàdé tó kú padà wá marry, ẹ wo how many years tó take ẹ̀ kó tó di pé Ọlọ́run padà wá pèsè Jọmílójú yẹn. Ẹ wo irú ogun èyí tó fèsì ẹ̀yẹ, ogun ìdílé obviously, mo ogun tó jà pẹ̀lú okú ò ní ẹkú àkókò ò ní ẹkú à kólúwẹ̀ dẹ̀ wá ṣe wàhálà. No marriage is perfect, but whoever this man or whatever who has married her knows her calling.
Second side.
So kò ní lè easy fún to just get off from that calling to wá become an housewife or come to stay in UK to become a, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú marriage ẹ̀, but Bùnmi was able to keep that marriage, that family off social media. Whatever she went through, she was able to keep that off sójú gbogbo everybody. Nobody knew what was going on in her life. She was struggling on her own. Gbẹ gbọ́ pé Jọmílójú sọ pé mọ̀mọ́ òun will never beg. She was working basically for them. She was living for them. And you, the baba, no matter what, yes, wàhálà ti lè wà láàrin yín obviously because of irú iṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n ó dẹ̀ wá kú nìyẹn. Me, I don't want to talk about irú àwọn artist yẹn because ká fi sílẹ̀, ká Ọlọ́run kó Ọlọ́run dájọ́. That one I will talk about it. But after I there, because I was like, how can only access to UK, only access to US, so kí ló ṣẹlẹ̀ kò lè wá gba treatment ń bí? But àwọn tán ti parí iṣẹ́ sí lára, Gbogbo wa máa lọ, a máa lọ jẹ́ ẹjọ́ yẹn lọ́dọ̀ Ọlọ́run. You are there having two kids with her. Bí tí problem yẹn tó sò pọ̀ tó láàrin yín dẹ̀ kú tán nìyẹn. Ṣe sọ pé you attempted not wanting to attend the burial. Okay, family said don't come, so you are supposed to respect their wishes, which I don't know, but for you to come and actually disrespect her nígbà táwọn ọmọ yẹn fẹ́ sin ìyá wọn, that the anybody, látàlẹ́ àná ni mo ti ń sunkún. I was watching them because that was apart from gbà tó bí jọ mí lójú tí mo rí tó gbé sáyà nígbà tó wà ní baby. That yesterday was the first time tí most of us máa rí wọn, and we couldn't stop crying. So what we could do for them is to come and actually add a salt to their wound ní burial ground níbi tí wọ́n ti fẹ́ sin Bùnmi. That shows the man is ó wà controlling. It shows this man is controlling. So o lè sùúrù àwọn family ẹ náà, ẹ lè ní sùúrù kí àwọn ọmọ yìí sin màmá wọn tán. You couldn't respect their wish, you couldn't respect Bùnmi's wish. O ẹ wá gbé fóònù pépè, thank you ma, pé orí ibi burial ground yẹn lẹ ti fẹ́ sòsì, ibi burial ground yẹn ẹ disgrace ara yín ni. Bọ̀ gbogbo àwa abiyamọ lẹ bàánú jẹ́ lónìí. No matter what nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, how you want to think that your father love them, father love them, is it that place ló ti fẹ́ show your love for them níbi tẹ́ ẹ ti fẹ́ sin? And this woman, as a woman, ìwọ dúró, ó ti gbàgbé pé gbogbo wa la máa kú. This woman, they are supposed by now yẹ kó ti arrest obìnrin yìí. Tí wọ́n bá arrest, gbogbo àbí àwọn abiyamọ bínú sí i. No matter what anybody, any excuse tán lè anybody fẹ́ fún wa, that was so wrong, that was so disrespectful to Bùnmi and to these children. Wọ́n abandon casket yẹ, wọ́n wá tún wọ́n wá kọjú sí argument. Ṣé Bùnmi deserve ẹ̀ pẹ̀lú wàhálà tọmọ yẹn ṣe? Ọmọ yẹn jìyà, ẹ wá lọ sùn, ẹ wá lọ ń jà níbi ibi grave ẹ. Ẹ wá jẹ́ kí àwọn ọmọ yẹn kó sin ìyá wọn.
Honestly.
Because kò easy kéèyàn lose ìyá ẹ̀ nígbà téèyàn kéré. Àwa ìlà mọ̀, personally I know. Ẹ wá lọ ń jà fẹ́fẹ́fẹ́ kù pé bàbá wọn love wọn ní at that moment. That was so wrong. Ọlọ́run gan ò likely kó forgive you those ladies tẹ lọ nǹkan tẹ lọ sí ń bẹ̀. Then ìwọ ọkùnrin, ẹ̀yin ọkùnrin gbogbo yín generally, ẹ̀yin tẹ bá nírú wà yẹn, ṣe rí àwọn ọmọ yìí sìn, wọn ò gbà fún yín mọ́ o. Those children tẹ́ ẹ̀ tọ́jú sìn, wọ́n ti yàtọ̀ sí àwọn ọmọ àtijọ́ yẹn ìtẹ́ máa ń get away with. They are ready for you. They want to fight you. They want to fight you. Can't get away with them. They will fight you themselves, especially tí wọ́n bá lose ìyá wọn as early as this. So don't think that you can get away. Something like that happened here within my family here around November, tí èyí ọkùnrin yẹn rò pé òun máa yọjú, àwọn ọmọ yẹn wọ́n chase her out, and they told them, àwọn méjì náà ni, but they are girls. They ní November yìí lẹ́gbẹ̀ẹ́ mi ń bíbá, they told that they are staying in their mother's house, they are not living, but we don't want to see you in our house, we don't want to see you where we are burying our mother. Gbogbo wa dẹ̀ dúró lẹ́yìn wọn. Àwọn náà young báyìí bí tàwọn jọ mí lójú iná ni. So ẹ̀yin ọkùnrin, ẹ má fi pé àwọn ọmọ ìfẹ́ gbà, wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín, wọ́n dẹ̀ ní gbà. So take that and keep it.
So àwọn artist, I'm not go, Ọlọ́run rí yín. Gbogbo ẹni tó bá ṣe bí yẹn, ẹni tí ò fẹ́ kí ògo àwọn ọmọ kéékèèké yìí kó tó ti yín, God sees you. Ọlọ́run tí ẹ̀dẹ̀ ń pè ó ló máa dá yín lẹ́jọ́. Then ìgbà tí ẹ̀ ń sọ pé you are no more interested, how can you decide and held a meeting pé ẹ fẹ́ sin without the family's involvement? Ẹ dẹ̀ wá ń rí rumour míì, but the family need to be involved. So ìyẹn náà, àárín yẹn, Ọlọ́run ló mọ̀. But you can't just carry out because you are, ẹ rò pé ẹ lówó ju àwọn family lọ and you want to do it without the family involvement. Àwọn ọmọ ẹ̀ wọ́n sí ní around, abroad náà wà. So ẹ wò ó, Ọlọ́run kò ní jẹ́ ká kú sí ìgbà tí ọ̀tá máa yọ̀ wá bẹ́ẹ̀ ṣe sọ sísá kọ́ńtì àdẹ̀ ní. Ọlọ́run ò ní jẹ́ ká kú nígbà tí àwọn ọmọ wa ìlò tán nídìí wa, àní dẹrù wa lẹ̀, àdẹ̀ ní àní kú fún ìgbà táwọn ọmọ wa ò ní ní agbára. Gbogbo àwọn ọ̀tá ìsí wọn bá máa yọ ọwọ́ wa láwo, Ọlọ́run á ṣe wọ́n mọ́ṣẹ́ lágbára Ọlọ́run. Gbogbo anybody tó bá dẹ̀ máa ro inú ibi só àwọn ọmọ wọ̀nyí, Ọlọ́run ẹlẹ́dàá máa jà fún wọn lágbára Ọlọ́run. Gbogbo ọwọ́ tó bá dẹ̀ gbé, wọ́n máa fi lé orí ara wọn lágbára Èdùmàrè. And may God protect these children and keep them and strengthen them in the mighty name of Jesus. Ẹ ṣé gan ni.
Ṣé mo Ẹ kalẹ́ mà o, kí after yín kí General Vengeance wá sọ̀rọ̀.
Hello, kálẹ́ mà. Ìgbà mọ́ mi kàn fi ẹ̀kọ́ àtàwọn mà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Báwo lára mà?
Àlàáfíà mà, ẹ ṣé mà, mo rí chat, ẹ ṣé mà.
Yes ma. Ẹ kálẹ́ gbogbo lé o. Ẹ jọ̀wọ́, mummy Comfy, ọ̀rọ̀ tèmi ó máa fẹ́ yàtọ̀ díẹ̀ sí táwọn èèyàn sọ. Ṣẹ́rí family méjèèjì ni mo blame mà. Ẹni kí nìdí? Tí màá yẹn bá call, táwọn ẹbí ìyá àwọn ọmọ yẹn ò bá jẹ́ kán pick ẹ̀, ní tó ṣẹlẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ o, wọn ò lè force wa o. Tán bá jẹ́ kán pick call yẹn wà láì kíní yẹn ò lè ṣẹlẹ̀. Pé kò ń ṣe bí láti máa sọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ já sí òkúta. Wọ́n ti wá wọ́n wá fàyè lẹ̀ tán bí ìgbà táwọn gangan fẹ́ fi ọmọ wọn ṣẹ̀sín, kíní yẹn wá rí bó ṣe rí yẹn. Tọ́ bá sọ fún daddy wọn pé a máa bá yín sọ̀rọ̀ tá a bá ṣe tán, kò sẹ́ni tó lè force wọn pick call. Ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin dẹ̀ rí, àwọn lọ̀rọ̀ ara wọn yé. Obìnrin míì ń gbélé ọkọ mà tójú òun lọ, òun fúnra rẹ̀ ló ń ṣèyá ṣe bàbá nínú ilé ọkọ ẹ̀ tó ń gbé ń bẹ̀, mórí dáadáa. Tọkọ yóò rí
Sorry ma, àǹtí, ẹ má bínú o, ẹ má bínú pé mo gbọ̀ ọmọ yín lẹ́nu. Tẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ máa rí i pé obìnrin yẹn tó dúdú yẹn tó sanra díẹ̀, ẹ mọ̀ pé ó wà persistent. Òun ló is like bí ìgbà tó lo force ẹ̀. At some point they didn't want to, òun ló insist. Ẹ padà lọ wo fídíò yẹn.
Ṣe rí fídíò yẹn? Mi ò tí get ẹ̀, mi ì tí get Mi ì tí get ẹni tó ń sọ̀rọ̀ yẹn.
Kò lè force wa.
Ẹ ká lẹ́nu ní kọ́ńtì ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ dúró, ẹ dúró ná, General Vengeance, ẹ jẹ́ kí
Èmi jẹ́ láti program yẹn.
Ẹ dúró ná.
Láti bẹ̀rẹ̀, mo ń láì yẹn lọ.
Happiness Happiness, ẹ ní sùúrù ná.
Okay, ma. Yes, ma.
A fẹ́ ṣe kó wà in order.
Ma.
Mummy Àníkẹ́ ń sọ̀rọ̀ lọ, ẹjọ́ ẹ má bínú. Mummy Àníkẹ́, ṣe ti ready? Then General Vengeance, ẹ má wò, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣẹgbọ́, ẹjọ́ Ká lè enjoy ara wa.
Bẹ́ẹ̀ ni. Kò lè force Wọn ò lè force wa sẹ́, wọn ò lè force láti bá wọn sọ̀rọ̀ níbẹ̀. A máa sọ̀rọ̀ later, kò sí ní tán fẹ́ sọ. Torí wọ́n mọ̀ páwọn media wà ń bẹ̀, ọ̀rọ̀ yẹn á dẹ̀ dán online. A sọ̀rọ̀ later. Láàrin ọkọ àtìyàwó, àwọn náà mọ tó jọ fà àti dá sí fáwa èèyàn, kọ́lọ̀ ń forí jìn wá ni. Ìyàwó mi ń bọ́kọ ìgbélé gan, tọkọ yẹn, ọkọ yẹn ò ní ohun tó ń ṣe nínú ilé kan ṣàmá ni mi ò sí nílé ọkọ lóbìnrin mi fi wà nílé ọkọ. Òun ló pọ̀ jù nínú àwọn obìnrin pàápàá, tójóbìnrin ló ń gbọ́ bùkátà ọmọ wọn jù. But mistake téèyàn máa ṣe láàrin bàbá àtọmọ sí ìyá, kọ́lọ̀ máa ṣọ́ everybody wa ni, torí kò sẹ́ni tó mọ̀ ṣe, kò sẹ́ni tó perfect. Kọ́lọ̀ ń ṣàánú. Obìnrin ọ̀hún ló ti kú yìí nísìn, kò dẹ̀ lè rò pé òun máa kú, pé òun máa dà àwọn ọmọ yìí sílẹ̀, pé òun ò ní sí wọn débi tẹ́rù ò ti ní bá wọn.
Àtọ.
Ẹ wo ibi tó já wọn sí. Gbogbo àwọn ẹ̀gbọ́n ìyá, àbúrò ìyá, kíní kan ìyá, kò sẹ́ni tó lè báyàn ṣe. Irọ́ lóníkálukú ń pa. Kó tó tó 2 years ní ìsìn, oníkálukú á mọ̀ pé òun náà ní tòun náà ní bùkátà tòun. So ibi tí bàbá wọn bá fẹ́ tì wọ́n sí ní ìsìn, ká máa wò ó.
Bí méjèèjì ló jẹ̀bi ohun tó ṣẹlẹ̀ lénìí, torí tẹ́ ẹ̀ bá gbà wọ́n láyè, kò lè rí bẹ́ẹ̀. Òkú la wá sí níbi ẹjọ́ kọ́ la wá rò ẹjọ́ tá a bá ṣe tán, ó ti tán. Ẹ tú àwọn artist wọn náà, gbogbo wọn nítorí pé wọ́n yẹ date tí wọ́n kọ́kọ́ táwọn mú ẹ, torí ẹ̀ bá wọn dá sí kinní yìí tó dẹ̀ jára yín ní lady yìí. Rí kọ́lọ́ má jẹ́ ká kúkú òjijì o. Ẹni tó bá ti kú ní tiẹ̀ gbé, ẹni tó bá kú ní tiẹ̀ gbé, kò sí ní tá a fẹ́ ṣe. Kọ́lọ́n wà pẹ̀lú oníkálukú wa ni, kádùrà wa gbà kó jẹ́ ká lè ṣe ìyá àti bàbá àwọn ọmọ wa dọjọ́ alẹ́, kó má fi kó òjijì já wa gbà mọ́ra wa lọ́wọ́.
Àmín o.
Gbogbo rubbish tó ń lọ tó ń lọ, tí lady yẹn, tẹ́ bá pàdé fídíò woman yẹn níbi tó ti ń ṣe testimony ìgbésí ayé ẹ̀, èèyàn á dẹ̀ máa ké. Ti rí fídíò ẹ̀bí méjì mẹ́ta tó ń sọ pé òun ò tiẹ̀ fẹ́ máa rántí ìrìn àjò ayé òun. So ogun lé ló ràn tìta lọ́wọ́ nú ayé woman yẹn. Wọ́n ṣe bí gbogbo ẹ̀ ti dé, ó ti tán nísìn. Kọ́lọ́run dá àwọn ọmọ yẹn sí, kó ṣàánú wọn, kó gbàánú dìde sí wọn, kó dẹ̀ fún bàbá wọn náà ní ọgbọ́n àti òye tó máa fi jẹ́ káwọn ọmọ ẹ̀ gòkè, torí bó bí ọmọ 10 lẹ́yìn àwọn ọmọ yẹn, wọn ò tó àwọn ọmọ yẹn. Ọwọ́ àfẹ́ kó lọ wá bó ṣe máa mú wọn mọ́ra tó máa love ẹ̀. Kí ni family fẹ́ ṣe? Gbogbo àwọn family tó ń discipline bẹ́ẹ̀ lé ní irọ́ lóníkálukú ń pa.
Irọ́ àbí.
Tẹ bá dénú ẹlòmíì, ẹ̀ rí pé inú ẹ̀ ń dùn pé ó ti lọ, akọ ẹ̀ pọ̀ jù, ṣóun nìkan ni? Kó lọ máa mú wa, kó ṣàánú wa, kó dẹ̀ kọ́ wa mọ̀ ṣe nínú gbogbo ìrìn àjò ayé wa àtàwọn ọmọ wa. Ẹ ṣé mà.
Thank you, ẹ ṣé gan ni, thank you so much. Honestly, nǹkan tí mò ń sọ ni pé kókàn tiẹ̀ nìkan pé kókàn tiẹ̀ ṣẹ́rí ìjà tó ń jà lẹ́nìí ìjà.
Mo ní láti jálu live yẹn láàárọ̀. Bí mo ṣe jálu live yẹn, bá ṣe ń ṣe live and direct lèmi ń wò ó. Nígbà tó ń gbé corpse yẹn lọ, tán ẹ̀ṣẹ̀ ń gbé bọ̀, àwọn family yẹn ò tí ì dé ńgbà yẹn. Wọ́n kó àwọn ọmọ yẹn wá sí cemetery yẹn. Nígbà táwọn ọmọ yẹn débẹ̀, wọ́n gbé flower fábúrò wọn ní kó máa àwọn undertaker yẹn. So kò pẹ́ tán ti débi brother grab yẹn gangan tán ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe last service fún un, làwọn woman yẹn dé tán bẹ̀rẹ̀ sí ní pariwo.
Ṣe ti gbọ́?
Ẹ̀gbọ́n omijé ojú mi yẹn kan wà mẹ́tò ń jẹ́ Wálé, wọ́n ń pè lọ́hùn kú Wálé. Mi ìmọ̀ kankan nínú wọn, ìbẹ̀rẹ̀ náà mo ti ń gbọ́ láàárọ̀ yìí. Wọ́n ní láti máa sọ wípé wọn ò ní kò yẹ kán sí sí bíbá yìí, àwọn òjókòó family pé bíbá yìí náà máa sí sí, àwọn ò ṣe kinní kan. Làwọn pásítọ̀ yẹn sì ní kan àkàn sì ṣe sùúrù náà, kán ṣe sùúrù, kán má jẹ́ kán pariwo, kán má pariwo, kán ṣe sùúrù. Ó tó time kan, ẹni tó ń cover fídíò, live video tẹ́mi ń wò yẹn, ó ní láti mute táàtún gbọ́ mọ́, ó tún tó wọ̀n mute padà. Nígbà tó tún padà ṣe, wọ́n ní àrárá, wọn lé sí síbà yẹn, kì í ṣe báyẹn, kì í ṣe báyẹn. Nǹkan tí lady kan nú àwọn àbúrò bàbá àwọn ọmọ yẹn máa wá sọ, èyí tó wọ àǹkárá bíi gold and black báyìí, ní láti máa sọ wípé nǹkan tí Jọmílójú lọ sọ lánàá níbi tá ti ṣe wake up lórí mi, wo wake up lánàá, mo wo service of song kan ṣe fún lánàá. Wọ́n ní tó lọ sọ́nu service of song yẹn ò dáa. Ó lọ sọ pé bàbá àwọn àbàndó àwọn, ìyẹn gangan ló bí wọn nú o, wọ́n fi wá dabẹ̀ yẹn rú o. Nǹkan tó fa ọ̀rọ̀ gan nìyẹn. Wọ́n ló lọ sọ́ńbẹ̀, ó máa yẹ́dẹ̀ sọ láìpẹ́ tó sọ pé ìyá òun ni bàbá òun nìyá, pé òun ló ń mọ̀ ní bàbá àti ìyá, pé òun máa take àbúrò òun síbi tíyà òun tóbi tíyà òun fẹ́ kó dé, òun máa bá wa take care. Ó sọ lórí live mẹ́yẹn lánàá, ó sọ lórí live mẹ́yẹn lánàá. Ìyẹn wá ń sọ níbẹ̀ yẹn pé kò yẹ kó sọ̀rọ̀ tó sọ yẹ kí wọ́n kọ́ṣẹ̀ kó sọ ṣé ń mọye kọ́ táwọn family àwọn ti receive lẹ́nu àná sẹ́ni ni pẹ́wọ̀n yẹn wá ń pè àwọn páwọn ò take àwọn ọmọ yẹn, àwọn ò ṣe kíní kan àwọn ọmọ yẹn, àwọn ò ṣe gbá àwọn ọmọ yẹn.
Ṣé rí pé ṣé rí ṣé rí pé wọ́n protect, ṣé rí pé ara wọn ni wọ́n protect, ṣé rí pé ara wọn ni wọ́n.
Ìyẹn ló wá di Bẹ́ẹ̀ ni, family wọn náà ń protect, bẹ́ẹ̀ ni. So after gba iná wá ní bàbá ọmọ yẹn fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ń ṣe fídíò call pẹ̀lú ọmọ yẹn pé kó gba fóònù. Jọmí lójú yẹn lòun ò fẹ́ fóònù. Wọ́n ní kó gbà, kó di fóònù yẹn, fóònù àbúrò bàbá ẹ̀ náà bàbá ẹ̀ pè sí. Ó lóun ò fẹ́, pé kó gba fóònù, ó lóun ò gba fóònù. Àbúrò yẹn wá láti gba fóònù, ìyẹn àbúrò Jọmí ẹ omijé ojú mi, ìyẹn wá gbé dání kán. Ọmọ yẹn wá lóun ò lè gbà pé kán ó dẹ̀ bẹ́ẹ̀, kán máa sọ nǹkan tán sọ. Máa yẹn ní láti máa sọ orí òṣì. Who does that? Ó wá ń sọ pé nígbà tó ní nursery school, òun wá sí school, òun fẹ́, òun pè láti ibi tó ń wà, òun pe school authority pé kán bò ń gbé fóònù fún ẹ. Tó bá rántí, òun bá sọ̀rọ̀ nígbà yẹn tó ṣèrántí, tó ní kó má jẹ́ kí mummy ẹ mọ̀, tó ní kó má jẹ́ kí mummy ẹ mọ̀ àlélẹ́, tó ní kó má jẹ́ kí mummy ẹ mọ̀. Ìgbà at the end of the day tó padà sọ fún ìyẹ́ ẹ, ìyẹ́ ẹ padà lọ fọlọ́pàá kó gbogbo àwọn teacher school pé báwo náà ṣe máa take permission lẹ́yìn òun tí wọ́n jẹ́ kó mọ̀ pé ó lọ àwọn bá àwọn ọba ọ sọ̀rọ̀ ní school, pé látìgbà yẹn ìyẹn ò ti jẹ́ kó ní nǹkan kan. Ṣé irú òní ló yẹ kán máa sọ yẹn níbi tọ́mọ yẹn ti ń bara jẹ́ ńbẹ̀ yẹn? Ṣé irú ọ̀rọ̀ èmi nìyẹn ni? Sọ́rọ̀ èmi nìyẹn ni? Òun làwọn àbúrò ìyàwó ti wá fly up Pé ah, nonsense nìyẹn náà. Ọ̀rọ̀ yẹn, gbogbo tá à ń sọ sí story tẹ̀ ń sọ yìí, kì í ṣe story òní náà o.
Àbí?
Ẹ má bàbá yẹn nú jẹ́ sí wọ́n sì kéré ju gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọn yìí lọ. Story yẹn kì í ṣe story èmi. Ohun gbogbo ẹ ti wá di sọ ata yanyan. Àtàgbà yẹn làbúrò wa ní àbúrò bàbá wọn yẹn wá ní láti máa sọ fún ẹgbẹ́ ẹ̀ pé ìyá àgbọ̀ obìnrin yẹn ó kàm dáadáa, òun kò lágbọ́n jẹ́ dàbí lọ́wọ́. Wọn sọ fún wọn wípé bàbá yín nífẹ̀ẹ́ yín. Lọmọ yẹn wá ní rárá, àwọn òkì ṣe family Adéoyè, àwọn òbí ló ń sọdọ̀ yín, àwọn òkì ṣadéoyè. Òun ló fi wá darí tọmọ yẹn fi wá bínú pátápátá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Ah, ẹ ṣé mà, God bless you. Ẹ ṣé mà, God bless you. Ṣe rí nǹkan tí mo ti kọ́kọ́ sọ láti Nǹkan tí mo ti kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀ nìyẹn, because the way tí wọ́n ṣe distract program yẹn, mo ti mọ̀ wípé àwọn family ọkọ yìí pé they are evil.
mà.
Nǹkan tí mo ti kọ́kọ́ sọ nìyẹn. Why tán nǹkan ṣe rí fídíò ẹjọ́, ta ló rí fídíò tí mo post yẹn? Because ṣe rí ẹni tó camera fídíò tí mo post yẹn, kò fẹ́ kò camera argument yẹn, but ó ń camera bí wọ́n ṣe abandon Omijé Ojú Mi. Ó ń camera pósí yẹn pé ẹ máa wò ó, ẹ wo, ẹ wo, ẹ wo casket, ẹ wo èèyàn tó ń gbé wá síbí o, ẹ wo ẹni tí wọ́n ń gbé wá tó ń tì torí ẹ̀ wọnú burial ground yìí. Wọ́n máa ti divert, wọ́n máa ti kọjú síbòmíì. Ẹni yẹn kàn ń show casket yẹn ni pé máa wọ ẹni tó ń gbé wá sí. Ó kàn ń show ẹ̀ ni pé ṣe rí, wọ́n ti abandon ẹ̀, wọ́n abandon ẹ̀. Ṣe rí àwọn family ọkọ yẹn, téèyàn bá mọ̀, ó yẹ kéèyàn drag wọn, ó yẹ kéèyàn drag wọn kí wọ́n wọ káwọn gangan kí wọ́n wọnú sàárè yẹn. Olórí burúkú ni wọ́n, wọn kì í ṣèyàn gidi. Téèyàn bá mọ family ọkọ yẹn, kò yẹ kí ó yẹ kí wọ́n ẹ̀mí wọn ó yẹ kó jábọ́, torí olórí burúkú ni wọ́n. Ẹ̀yin fẹ́ tú ọmọ tí yín ṣe, ẹ fẹ́ tú ọmọ tí yín ṣe, àbí ẹ wá ẹni tó ti kú, ẹ fẹ́ ẹ ti ẹ wá abandon ẹ̀? Irọ́ lẹ pasà. Tójú yín bá ti jáde, tí yín bàjẹ́. Ẹ wo, ṣé rí bẹ́ẹ̀ ṣe distract òkú yẹn, ẹ máa regret ẹ. Ẹ ní mo máa fẹ́ kẹ́ ẹ regret bẹ́ẹ̀ ṣe distract àwọn ọmọ yẹn. Ṣé mo pé nísìnyí wọ́n ti gbé òkú wá? Òkè, ẹ̀yin ọmọ o, ẹ bọ́ síbẹ̀ o. Ah, kíní kan irú "I love you, mommy", kíní kan tó yẹ káwọn ọmọ yẹn tó yẹ kán máa sọ sí òkú ìyá wọn. Wọ́n distract àwọn ọmọ yẹn, wọ́n distract àwọn ọmọ yẹn. Ṣé rí pé olórí kú làwọn family? Èmi ò, I don't want to know. Tí a bá ti rí wọn, tó bá ẹyọ kan ṣoṣo la nídìí o, ìkan ṣoṣo tí yín bàjẹ́. Ẹ̀yin very wicked people, wicked family, ẹ ti wicked jù. Tẹ́ bá yá ń sìn wẹ̀yí díẹ̀, wẹ̀yí díẹ̀, ṣé mọ̀ wọ́n ni olórí burúkú yẹn ti gbàgbé parí gbogbo ìṣesí yín lórí cyberspace. Ẹ̀yin aláyé bàjẹ́ family, very bad and wicked people, very bad and wicked people. Ah ah, àwọn èèyàn burú gan o. So ẹni tó kú, ó ti kú tiẹ̀, máa lọ, ó ti kú tiẹ̀ nìyẹn. Àwa máa hijack opportunity yìí, kò sí ètò kàn wá. Wọ́n wá distract ibẹ̀ yẹn àtàwọn tó gbókú wá, àwọn tó máa ń gbókú gbókú yẹn, ẹ gbogbo wọn, wọ́n kọ ẹ̀yìn sí òkú tó ń gbé wá. Everybody kọ ẹ̀yìn sí. Ẹ̀yin ìka burúkú yìí, ẹ̀yin aláyé bàjẹ́ family. Tá a bá mọ family yẹn, máa wò ó, ẹ máa ti jẹ́ tán lórí cyberspace, ẹ ti jẹ́ tán lórí cyberspace tí yín máa bàjẹ́. A máa drag tẹ́ pé a máa wọ́ yín turuturu lójú títì ni. Ọmọ yín yẹn ó máa bọ́ síta, á bọ́ síta sọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin olóṣì family, very wicked and self-centered family, ẹ̀yin olóṣì. Mo ti mọ̀ pé nǹkan kan wà ní àárín kìíní bọ́n ṣe ah ah distraction ni bọ́n ṣe ń ṣe náà. Ṣe rí pé bọ́n ń ṣe náà lórí cyberspace yìí náà nìyẹn. Wọ́n gbójú yín kúrò ní. Wọ́n ti mọ̀ pé ọ̀nà bíi tẹ́ ń gbà yẹn pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn, ẹ ti fẹ́ jánà, wọ́n sáré divert yín. Ẹ̀yin olòṣì, àwọn àgbàyà. Woman yẹn, ojú woman yẹn, mi mọ ẹni tó wá ń block, tó ń block, ẹni tó ń block face woman yẹn, kò tiẹ̀ já rí face ẹ̀, kò já rí face ẹni tó ń sọ̀rọ̀ yẹn rárá. Ẹ̀yin olórí burúkú family, ẹ fẹ́ gbọmọ, Ẹ fẹ́ come into almost life. Ẹ lè fi ọjọ́ 2 lẹ̀ àbí kẹ́ fi odidi ọ̀sẹ̀ kan lẹ̀ káwọn ọmọ yẹn kan fi normal padà. Ẹ wá wá, ẹ wá wá ní ẹ̀yin olóṣì. One scapegoat nínú yín la need, one person nínú family òṣì yẹn. Ẹ wá ń protect ara yín. Ẹ já gba yín mú lásán, ká gba yín mú tí yín máa bàjẹ́, wọ́n máa kú gbójú yín jáde. Mo trust, mo trust. Wọ́n á gbé ojú yín jáde, ayé yín máa bàjẹ́. Ẹ̀yin family yẹn, ẹ̀yin olóṣì, olórí burúkú, Adéoyè family, ẹran ewúrẹ́ nìyín, aláyé bàjẹ́. Adéoyè family, kò ní dáa fún yín. Ẹ̀yin olóṣì, ẹ̀yin aláyé, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe rí ni. You just displayed your stupidity lórí social media. Ẹ̀yin olóṣì Adéoyè family, ikú ló máa pa yín. Ìwọ ìyá yẹn tó ń sọ̀rọ̀ yẹn, "Daddy loves you." Is it by mouth? It is easily said than done. Your daddy loves you, your daddy loves you. Orí yín burú, ẹ̀yin olóṣì dèdè. Wọ́n fẹ́ kó àwọn ọmọ yẹn lọ ni, wọ́n fẹ́ kó wọn lọ. Ẹ̀yin olóṣì, ẹ ti rí ewúrẹ́, ewúrẹ́ gò ní tẹ̀lé yín, ewúrẹ́ wọn ò ní tẹ̀lé yín. Ìyẹn aláyé bàjẹ́ yìí. Mo ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sẹ́ẹ̀. Ẹ ṣe jàre. Esther bí ṣé Esther ni? Esther, Esther, ṣe fẹ́ sọ̀rọ̀ ní àbí mistake? Ṣe fẹ́ sọ̀rọ̀ ní àbí mistake? Ọmọ tí.
Yeah, Sister Comfort, Lé, mo kí everybody.
Ẹ kalẹ́.
Kọ́lọ́run kó ṣàánú wa ni. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ is quite unfortunate. Wọn ò dẹ̀ mọ̀ pé mental health àwọn ọmọ yẹn ni wọ́n ń distract. Pains tí is a memory that yóò lè wà erased from those kids. That vulnerable moment táwọn ọmọ yẹn wà láti express ara wọn for their mother going finally náà tún ní rí mọ́. Mi ì mẹ́ni tó advice wọn. And also, I will be saying this to Omijé Ojú Mi family. Àwọn gan ti lose jù. Wọ́n ti lose jù. Tí wọn ò bá lose ni, mi ì rò pé wọ́n ní power ń bẹ̀ yẹn láti jẹ́ kó allow àwọn yẹn kí wọ́n ṣe nǹkan tó ṣe. They can as well ignore that moment. Okay, ẹ jẹ́ ká sin ẹni yìí tọ́nà tẹ́ bá irú pẹ̀ ní anything láti bá àwọn ọmọ yìí sọ. But it's totally unacceptable, it's wrong. Ní period tó jẹ́ pé a fẹ́ sin òkú, ìgbà yẹn la wá fẹ́ dá family meeting sílẹ̀. No, ó máa last respect tó fẹ́ fún ẹni yìí, ẹ jẹ́ kó lọ peacefully. Ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀pẹ̀ tẹ́ wá fẹ́ máa rojọ́, ẹ lè máa wá ṣe yẹn. Òkú èyí tí wọlẹ̀, kí ló ń try láti ṣe yẹn? Kí ló ń try láti ṣe yẹn? Because èmi ò rí ibi tó ti ń ṣe tí problem bá wà ní family gan, tó kù bá kú, ìsídà kọ́ ti yọjú before that day, kọ́ ti yanjú nǹkan tó wà lẹ̀. Not on that day lẹ máa gbé ọ̀rọ̀ sílẹ̀, lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa yanjú. Kò tún wá ń ṣe pé ní inú ilé burial ground, ẹ jẹ́ káwọn òkú tó wà ńbẹ̀ gan sinmi, ẹ jẹ́ kẹ́lòmíì ní rest nínú wọn, ariwo lẹ̀ ń pa ńbẹ̀. Àwọn òkú míì tó ti wà ńbẹ̀ tó yẹ pé lòmíì àsìkò yẹn ló ń sùn, ẹ jẹ́ kó rest. Ìkà, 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 òun nìkan tó ṣe ń bẹ̀ yẹn. Nǹkan tó dẹ̀ display yẹn, tí a bá máa wò lọ, tá a bá máa wò bọ̀, intentionally lọ ṣe, because àwọn náà mọ̀ pé coverage máa wà. Wọ́n mọ̀ pé coverage máa wà. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé insider nìkan ló máa rí. Kí ni intention wọn? Kí ni intention wọn? Kí ni nǹkan tó feel pé àwọn fẹ́ ṣe káwọn èèyàn rí? Because if not that, me expect anybody kò, in fact, àwọn gan pàápàá tó bá ní self respect, kò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Intention wọn, àwọn lè feel pé because they take the show ní For them to abandon ẹni tó yẹ kó ṣe kinní lórí ẹ̀, tó fi sílẹ̀. They took that show. They like, "Oh, we own the show." Ó máa ń sọ pé àwọn family Omijé Ojú Mi, wọ́n lose, wọ́n rí wọn tán. If not, tó bá rí àwọn jàǹkànjàǹkàn tó dúró, àwọn tó gbé fóònù dání gan ò ní lè sọ̀rọ̀, wọ́n máa dákẹ́ síbẹ̀ tó máa fi sin ẹni tó máa sin tán ni, because that thing is common lọ́wọ́ àwọn tẹ́ bá ti wò pé they think they can do anything. Àmọ́ nǹkan tó transpire between them, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ìjọ tó kù ti kú, ẹ pariwo gbogbo kìíní yẹn síta, ẹ jàjà yẹn síta, ẹ bọ́ síta pé kò jẹ́ ká rá àwọn ọmọ o, kò jẹ́ kinní kan, ẹ sọ yẹn kó tó postpone burial, ẹ jáde síta. Why that day? Why that day lẹ fẹ́ harass àwọn ọmọ yẹn, lẹ fẹ́ fún àwọn ọmọ yẹn ní more trauma to deal with? Because àwọn ọmọ yẹn gbẹgbẹgbẹ òun ni bone of contention. Àwọn ọmọ yẹn dẹ̀ ni wọ́n go through a lot at that party. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa dùn jù tó àwọn ọmọ méjì yẹn nìkan, because àwọn náà ní rí ìyá mọ́. Bàbá, for we don't know how long the man has walked away from their life. Ṣé bàbá tí wọn ò rí for long time ni ó máa wá sọ pé òun fẹ́ fa ojú wọn mọ́ra nísìn? Kò ń ṣe àwọn ọmọ baby o, kò ń ṣe àwọn ọmọ ọdún 1, kò ń ṣe ọmọ ọdún 2. We are talking about grown-ups, and you think that thing will just go like that and the feelings and the affection will start growing níjọ́ burial, níjọ́ kìíní àwọn? Tẹ́ bá wo a day before the burial, speech tí daughter ẹ̀ give, mo mọ̀ pé nǹkan tó trigger wọn láti come out nìyẹn. Tẹ́ bá wò ó, because the ọmọ yẹn sọ pé nǹkan tí ìyá àwọn ní fún àwọn pé kí àwọn di nǹkan láyé, and she stood by them, tó jẹ́ pé gbogbo nǹkan tó ní àwọn bá máa dì, òun máa dúró pé since my father left us. So ó dẹ̀ sọ pé òun á jẹ́ kí ọmọkùnrin yẹn, òun á jẹ́ kó gbogbo nǹkan tí ìyá ẹ̀ òun sọ pé ó máa jẹ́, òun máa gbìyànjú kó jẹ, pé á dẹ̀ wà responsible. That point, á wà responsible ju ẹni táwọn ò rí lọ, kò ní dàbí nuisance bí ẹni táwọn ò rí. Ọ̀rọ̀ tí ìyá wọn ti ń kọ sí wọn létí ni fight tó ń fight pé òun máa protect ọmọ yìí sẹ̀, kò ní dà, because ọ̀rọ̀ tọmọ yẹn sọ jáde lẹ́nu ó tóbi, kò kí ń ṣe ọ̀rọ̀ ṣá. Wọ́n máa ń sọ kíní kan pé ọmọdé ó ṣòro ṣẹ̀. Tí issue bá wà láàrin ọkọ tìyàwó, tẹ́ ti bímọ fúnra yín, kò míì pé kẹ kò walk away, kò má bojú wẹ̀yìn. Àwọn Yorùbá máa ń sọ pé ẹ tó bá yá, ọmọ àmọ́lé bàbá ẹ̀. Fuck shit. Ọmọ tẹ́bí pa ni, ọmọ tí ìyà jẹ ni ló máa padà mọ ibi tó ti wá. Ọmọ tí ò rí tọ́ ló máa padà mọ ibi tó ti wá, because ẹ lè lọ kẹkiri lọ kẹ wá ní tó bá yá ọmọ máa mọ. Ọmọ tí ìyà ń jẹ ló máa mọ. Òun ní ọ̀rọ̀ táwọn ọmọ yẹn sọ, ọ̀rọ̀ ńlá ni ọmọ yẹn sọ níbẹ̀. Àwọn family ìyá wọn lórí ní family, àwọn ọ̀rẹ́, àwọn tó jọ wà ní wọ́n rí ní ẹbí. Òun wá dé lójijì, ẹ̀ tún wá panú ẹ̀ kẹjẹ́ káwọn ọmọ yìí come on in peace. Tẹ bá wo pains tí ọmọkùnrin yẹn fi ń sọ̀rọ̀, òun náà ṣe máa ń sọ pé kò sí kékeré ọkùnrin. He kept crying for a while. He was quiet all through tó kọ́kọ́ ń sọ̀rọ̀. Ìgbà tó rí i pé you people are not letting them have their stuff, mo yẹn ṣe pé we don't even know you, we are not your family. Àwọn èèyàn kàn bá àṣọ ọmọ yẹn ni pé ó rude. No, if you go through pains, do you know what it means to miss a fatherly love and or a motherly? Àwọn tó kàn máa gbọ́ mọ́lẹ̀ tó máa rìn lọ bí orí tọ́ṣọ́ǹgì, ṣó easy ni? Kò easy. Ẹ máa rọ́mọ míì tí bàbá ẹ̀ ń gbé kọ́, tó ń gbé kiri, tó celebrate ẹ̀ kiri, àwọn máa wà ní kọ̀rọ̀ yàrá wọn, máa share tears. Ìyá tó ń console wọn, ìyá tó ń put wọn together, òun ni òtún wá símọ̀ yìí. Who is going to love those kids bí àwọn ṣe lè love wọn? Nobody.
If you have missed that, tí èèyàn sọ ìyá nù, ah, ó sọ nǹkan ńlá nù o. Káwọn ọmọ yẹn tó ní peace nínú ayé yìí until, sorry, káwọn ọmọ yẹn tó lè ní, oh, no, I'm sorry, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute. Káwọn ọmọ yẹn tó lè ní peace nínú ayé yìí until tó bá ti grow enough, bóyá àwọn náà ti ń bímọ, ṣe rí this thing tó lọ nínú ara wọn, the pains is not something someone can just say, "Màá ṣe ìyá fún ẹ." Ẹkún àdásùn títí láéláé ni, ẹkún àdásùn títí láéláé. Ìgbà tó bá ń ta wọn, now they cannot express that pain again, that privilege pé, "Ah, Mom, I'm feeling headache. Mommy, I'm pain. Mommy, this thing is wrong with me." No, wọn ò lè ṣe yẹn mọ́. Why is this person disturbing me? Wọn ò ní lè give pain yẹn mọ́ because ẹni tó bá fẹ́ sọ fún, ẹni tó bá fẹ́ express the pain wọn fún sí, wọn á rò pẹ̀ méjì. That freedom, yourself to tell them you are in pain, that freedom kò sí bẹ́ẹ̀ mọ́. Ṣáà tó kàn máa lọ báyẹn tó máa ní, "Mommy, I'm not feeling right, I'm feeling this." Nísìnyí kò sí nǹkan tó jọ mọ́. So àwọn ọmọ yẹn, wọn ò jẹ́ kán mourn, wọn ò jẹ́ kán mourn in peace, and which is very very bad. Ẹ advice àwọn people yẹn pé kí wọ́n bá ní jọ yẹn, wọn advice wọn dáadáa o, kó lọ tún ṣe padà tó bá máa dùn wá, máa ní access sáwọn ọmọ, kó ṣe pé kẹ wá add more pains wọn, kó lọ tún ibẹ̀ ṣe, because nǹkan tó ṣe fún ọmọ yẹn, wọn ò lè ever gbàgbé. And those children, hello, can you hear me?
Yes.
Hello, Sister Comfy?
Yes.
Alright, let's
Yes, we can hear. We can hear you. We can hear you. We can hear you.
Okay. Oh, okay. Thank you. Okay, I'm back. I think the network is back. So, tí pains yẹn kọ́ lọ mọ bó ṣe máa lọ bí àwọn ọmọ yẹn, because wọn ò fún wọn ní, in fact, gbogbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ nǹkan, gbogbo bí wọ́n ṣe lè tó yẹ kó ṣe give last speech fún ìyá wọn, wọn ò fún wọn l'opportunity yẹn. Wọ́n ti disorganize àwọn ọmọ yẹn, and memory is something that cannot be wiped off. Tó ṣe wà yẹn, the video is everywhere on social media. The video is everywhere on social media. Kọ́ tọ fóònù wọn, kọ́ máa rírun nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ burial ìyá wọn. Ojú tì mí fáwọn family yẹn. Wọn ò rẹ̀ sí ẹni yẹn ní ojú ayé, ó tún kú náà, tún fẹ́ rubbish ẹ̀. Kọ́ lọ kọ́ check ara wọn, kọ́ lọ check ara wọn, kọ́ dẹ̀ lọ do the needful, kọ́ lọ bí àwọn ọmọ yẹn. Even tẹ́ bá fẹ́ ní access sí wọn, there is a way you go about it. You cannot abandon a kid for a very long time and you think you can just walk back into the children's life just like that. Eléyìí dẹ̀ lọ fún gbogbo àwọn bàbá wa. Ẹ jọ̀ọ́, when you are bringing your kids to the world, obìnrin nìkan kọ́ ló ṣe é. Don't leave your responsibilities for anybody to come and do for you. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa àwọn ọmọ yìí, kí lè fẹ́ kọ́ máa kí father figure wo lè fẹ́ káwọn náà dì lọ́jọ́ iwájú? Ẹjọ́ nígbà tí gbogbo ẹjọ́ dùn, ẹjọ́ máa lajúlẹ̀, ẹjọ́ máa ṣe sweet talk ní. Tó bá wá di pé ó ṣẹlẹ̀ tán, ẹ fi pé ẹyẹ lẹ́yìn, ẹ̀yìn lè fò lọ. Obìnrin ló rògo. They should please. Sister Kofi, ma hold on for now. Call you disturb me.
All right.
Anybody, another person?
All right. All right. Esther, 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 ṣé wà ń bẹ̀? Ẹ jẹ́ ń drop ọmọ tí. Esther, ṣé wà ń bẹ̀? Kí n máa tún pẹ̀lú mi. Ṣé kí pẹ̀lú mi, Esther? Esther, you there? You are not there. Okay. Mi mọ̀ bóyá General Vengeance ti ready. Or kí Mummy Aláyọ̀mí sọ̀rọ̀. Mummy Aláyọ̀mí, ṣé wà ń bẹ̀?
Yes ma, mo wà pẹ̀lú yín mà. Ẹ jẹ́ kẹ́ni ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ kẹ́ni ẹ sọ̀rọ̀.
Ok, ó yẹ máa sọ̀rọ̀ yín, mo ti pè yín tẹ́lẹ̀.
Ok, ẹ kalẹ́ o, ẹ kú o, ẹ kú iṣẹ́. Ṣe rí angle tí mo ti fẹ́ wọlé ni pé Ẹni tó give speech nípa àwọn artist ní àná yẹn, tó sọ pé àwọn artist wọn láwọn ò ṣe mọ́, ó dàbí pé brother àbúrò ọkọ àbí ẹ̀gbọ́n ọkọ ojú omijé ojú mi ni wọ́n tó sọ pé àwọn artist, wọ́n sọ lórí kíní ẹ̀, wọ́n ní à wípé àwọn artist ló ń sọ pé there is problem in the family. Wọ́n sọ lánàá. Now today, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni ìsìn. So ó ṣòyí pé and narrative tó sọ pé èmi ò mi ń ṣe artist o, mi ò mọ nǹkan kan pa wọn o, tó ní àwọn artist gbé wá pé narrative pé wọ́n sọ pé nǹkan ń ṣẹlẹ̀ nínú family. There are sometimes a ó lè má jẹ́ àwọn yẹn, ó lè jẹ́ àwọn èèyàn lọ́kọ̀ tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family wọn tán wá sọ. Now look at what happened today. Now it even shows that nǹkan kan ń ṣẹlẹ̀ náà. That was the reason they stopped the burial initially. And fún bàbá àwọn ọmọ yẹn náà, kò wá very, he is not a sensitive man at all, very insensitive to come out today and be Mommy Happiness sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ìmí, the way it happens, that is how she said it. I was watching too. Exactly the way it happens, that was how Mommy Happiness said everything. The man is an insensitive man at that moment. Ìgbà tí mo gbọ́ tó sọ pé ẹ ìgbà tí mo wá wò ẹ ní Front Line Primary School, I was like, "Who is this man? How can a man be speaking like this?" Mo wá wò ẹ ní Front Line Primary School. So ó ti show irú man tí man yẹn gógó jẹ́ fúnra wọn. Ọlọ́run, even though a lè máa sọ pé irú nǹkan báyìí ò bá ti máa ṣẹlẹ̀, tí irú nǹkan báyìí ò bá ṣẹlẹ̀ gan, àwa èèyàn gan àní mọ́rú family tí man yẹn jẹ́, àní mọ́rú nǹkan tó ń ṣẹlẹ̀. But Ọlọ́run á tẹ́ mummy Omijé Ojú Mi sáfẹ́fẹ́ rere, á bá wọn tọ́jú àwọn ọmọ wọn. Ẹnì kọ́kọ́ nínú wa àní kú, àní ṣọ́kú lágbára Ọlọ́run. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Thank you.
Yes, ma.
Thank you so much. Ó yá, ó yá, ẹ sáré sọ̀rọ̀. Ah, ok.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́, torí ẹ tẹ̀ tí wà bí tẹ́lẹ̀, ẹ sáré sọ̀rọ̀.
Kì í kú ètò. Torí pọ́rọ̀ yìí ti wà lórí cyberspace, a lè dá sí i, ṣùgbọ́n kọ́lọ̀ má torí pé à ń dá sí ọ̀rọ̀ lọ́rọ̀ kó má jẹ́ kọ́rọ̀ tiwa náà dàrú. Gbogbo nǹkan tí èèyàn rí láyé yìí, ẹ̀kọ́ ni ó ń jẹ́. Àtìgbà tí sister yẹn ti kú lèmi ti ń dọ́gbọ́n ni mò ń worí cyberspace pé kí ló ń ṣẹlẹ̀. Mo ti wo interview kan tó ti grant rí pé òun lọ́kọ, òun bímọ, òun ṣe, so kò sọ́jù bẹ́ẹ̀ lọ. So mo tiẹ̀ wá ń wò pé kẹ́nìkan tiẹ̀ jáde pé òun lọ́kọ ẹ o, bóyá àwọn jọ sí ni o, àwọn ò jọ sí mọ́ o, bóyá gbà tó wà láyé o, ó ṣe dáadáa o. Èèyàn ṣáà ti jọ ní good time rí, ká tiẹ̀ léèyàn ò jọ sí mọ́. At a point, mo kàn tiẹ̀ tún wá ń wò pé àbọ́kùnrin yẹn wà nílùú òyìnbó, kò níwèé ni, àbí kò lè wálé ni? Because mo wo program kan tí àwọn kan ń ṣe ní bóyá UK àbí ibì kan, tó ń ṣe bíi kíní, bíi sermon báyìí ní church kan kékeré báyìí, bóyá UK, I don't know, mi ò mọ country yẹn. Mo wò pé bóyá ọkọ lady yẹn ló organize ẹ̀, mi ṣáà mọ, mi ò mọ nǹkan kan pa family yẹn. Bẹ̀tìgbà tó wá di pé àwọn artist tán ṣe publicity síta pé àwọn cancel event táwọn fẹ́ ṣe fún Omijé Ojú Mi, kíní yẹn bà mí lọ́kàn jẹ́. Kí ni mo fẹ́ sọ láàrin yẹn ni pé Yorùbá ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní òkè lẹ wò, ẹ wò sàlẹ̀. Problem wà nínú family Omijé Ojú Mi gangan gangan gangan. Problem yẹn ó ranra wọn ni. Ẹ rí, kò sí nígbà tí lady yẹn ti jẹ́ pé ibi tó belong sí nìyẹn, wọ́n gbọ́dọ̀ jọ collaborate pẹ̀lú family àtàwọn artist yẹn láti jọ ṣe ẹ̀yẹ fún un, torí memory àwọn ọmọ ẹ̀ yẹn gangan ni. But mò ń fọ̀ sí bí ẹni pé family tiẹ̀ gangan wọn lè let go. Ẹ mọ̀, ogun tó burú jù ní ogun nǹkan mi ni, ogun èmi ni mo ní.
Mo rí i pé ó likely kó jẹ́ pé yẹn ló play out láàrin àtàwọn àti àwọn artist tó yẹn fi tó fi di yẹ́lẹyẹ̀lẹ bẹ́ẹ̀ yẹn. At least táwọn yẹn bá tiẹ̀ pick ọjọ́ tàbí tán bá pick time tán fẹ́ ṣe, ó yẹ káwọn family align pẹ̀lú wọn ni, torí memory àwọn ọmọ yẹn. But kò dàbí ẹni pé family yẹn gan-an wọn, I don't know, I don't know, I don't know. So fault yẹn kò ń ṣe nǹkan ké ẹ wò, ṣé ọ̀rọ̀ tá à ń sọ yìí sìn, ṣé ó lè jẹ́ pé àwọn artist náà handle kinní yẹn? Ṣé nǹkan tọkùnrin yẹn, ṣé nǹkan tó ṣe yẹn, ṣó lè ṣé kinní yẹn lè jáde ńbẹ̀ yẹn? Àṣírí yẹn ò lè hàn ní abẹ́ ilé èèyàn lèèyàn ti ń jèkúté onídodo. Crowd tó tiẹ̀ ti máa wà ńbẹ̀ gan kò ní jẹ́ kọkùnrin yẹn lè gbé fóònù kó máa sọ pálapàla rú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ẹni tí ò sí ńbẹ̀ nígbà tí ìyá àwọn ọmọ yẹn wà nílé ayé, ó wá dé etí ibojì, Ọlọ́run ló mọ oko ibi tó wà, ó wá ń gbé kọ̀, ó wá ń ṣe video call, ó wá ń rán ọmọ létí ìjọ tó wà ní primary. Ah, mi ò rí kinní yẹn, but bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn lórí fóònù, ah, ó báyàn lọ́kàn jẹ́ gan. Irú èèyàn tírú ọkùnrin yẹn lè jẹ́ pé ìwọ ọmọ ìṣe ò rántí ni mo wá bá ẹ ní school ní well, kọ́lọ̀ má fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbáyàn lẹ́nu. Nǹkan tí mo kàn rí ni pé deliberately àwọn family Bùnmi gangan ló wù wọ́n tán ṣe òkú èèyàn wọn bó ṣe bọ́n ṣe fẹ́ ṣe yẹn. Kò dẹ̀ kàn wọ́n, but àwọn ọmọ yẹn gangan, because memory yẹn ò lè kò lè lọ. Ọlọ́run nìkan ló kàn lè ṣàánú àwọn ọmọ yẹn. Mo mọ̀ pé Ọlọ́run á dúró tì wọ́n, Ọlọ́run á dẹ̀ àwọn ọmọ yẹn náà, wọn ò ní kú bí àwọn ṣe kú, àwọn náà wọ́n máa rógo tí wọ́n lò lágbára Ọlọ́run, because ogun tógun bá ti pọ̀jù fún èèyàn láyé, àwọn nǹkan tó máa ń àwọn result tó máa ń rí nìyẹn. Ẹni tó bá lógo náà, tó bá dẹ̀ family náà oríṣiríṣi tí wọ́n tún better nù tẹlòmíì o, because torí pé òun jẹ́ public figure ní gbogbo ilé ìfihàn mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé bẹ́ẹ̀. Family ti Bùnmi gangan náà, wọn ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn.
All right, ẹ ṣé gan ni, thank you so much.
Àti Kọfí, bàbá yẹn gan, ìgbà tí àǹtí omi ojú omi ojú mi tán sick, àwọn people ìṣọ́ yọjú rárá. So those are the things. Ṣé wọ́n bàbá yẹn pè rárá? Ṣó wá rárá? Ṣó make effort to see the woman? Wọ́n ṣàgbé sí social media, kò ṣe nǹkan tí ò rí, kò ṣe nǹkan. It's painful. What the man did is very painful. Mi ò kí ṣẹ́rí mà tí wọ́n sọ wípé first time tí wọ́n máa sọ̀rọ̀ ní TikTok lélẹ́yìí ni, mi ò kí ń sọ̀rọ̀. Mo máa ń wà, mo máa ń wo anything, I will just be in comment section, but today mo wọ kíní yẹn live. Mi ò lọ bí iṣẹ́, mo wọ bí àǹtí Happiness ṣe sọ gangan ni mo ṣe wò ó. Ṣé man yẹn wà available nígbà tí woman yẹn sick? Tó tiẹ̀ tó wá jẹ́ pé time yẹn nìkan ló wá, ó lè ti jẹ́ pé àwọn ọmọ yẹn máa ti love ẹ̀ díẹ̀ báyìí. Ẹ wá ń pariwo love cemetery. Ṣé cemetery náà ti ń love èèyàn? Ah, it is well. All right, ma.
Ẹ ṣé. So in fact, everybody ti sọ̀rọ̀, but èmi o, nǹkan tèmi mọ̀ ní pé ṣe rí family ọkọ yẹn, wọn kì í ṣèyàn gidi, wọn kì í ṣe ènìyàn, wọn ń ṣèyàn. Ó yẹ ká mú ojú wọn, ó yẹ ká mú ojú wọn báyìí ká fi rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ lórí cyberspace yìí. Bọ́n ṣe fi ojú omi jẹ́ yẹn, bọ́n ṣe fi ojú ẹ̀ rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀, ó yẹ ká fi because wọ́n wọ́n
Ní àwọn family wọn ṣèyàn.
Hello.
Ah, ṣé gbẹ̀kẹ́ ló rùn báyìí?
So ṣe ti gbọ́, ṣe ti rí nǹkan? Ṣé ọ̀rọ̀ ìgbẹ́ là ń sọ ń bìbà ẹ́?
God bless you.
Ah. General Vengeance, ẹ máa sọ̀rọ̀ jàre.
Ẹ jọ, tẹ bá wà ní toilet, ẹ kó toilet kẹ tó máa send the request o. Kí ni mí ní pẹ̀lú?
Ah.
It is well, lọ́kọ́ lọ ṣàánú.
General Vengeance sir, ẹ jọ̀ọ́ sir, eégún ńlá ló ń gbẹ̀yìn kalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n.
Eégún ńlá máa lọ sùn nìyẹn o. Eégún ńlá ti fẹ́ lọ sùn tiẹ̀ nìyẹn o.
But no problem. Èmi ní pẹ́ náà jẹ́ Gladiator Lion ni. And good morning, good afternoon, good evening to everybody. God bless you for all you do. General Coffee, thank you so much. And all the generals and gladiators on the comment section and also on the panelists. Thank you so much. It is a very sad situation, actually. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí omijé ojú mi yẹn. The woman went through a lot, and the woman actually hid all her pains from the public. He went through a lot as a woman, as a mother, and as a wife. And she hid all the pains from the public. When you look at the manners of music that she sang, you could perceive the pains. You could perceive her agony in the lyrics of her music. The tone of her music spoke a lot about what that woman was passing through at that point in time. It was just like Mohbad's music. The way he was telling the world what he was passing through in his marriage, in his life. That Omijé Ojú Mi music also resonates what she was passing through at that point in time. It's just very, very pitiful that the so-called father of our children, just like people have been saying, from my own angle, I would say is very insensitive, wicked, nonchalant, and a carefree individual, not to the mother alone, but to the children. That's what the men need to understand. Tí ọkùnrin bá sọ pé ah, bí obìnrin kan ṣe hùwà sóun, Ọlọ́run ṣe máa hùwà sí àwọn ọmọ tí wọ́n bí kan máa bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. One thing that men should understand ni pé these children you are talking about, these children are innocent souls that you people brought to the world. They never wrote any letter or apply for iṣẹ́, wọn ò ṣe interview or orientation before you and the mother decided to bring them into this world. And whatever happens, it remains your responsibilities, including that of the mother, to ensure that the children are well catered for, irrespective of the individual differences tẹ́ bá ní láàrin ara yín. Bóyá the individual differences ó wà reconcilable ni o, bóyá irreconcilable ni o, the onus is on you. The nature has conferred that responsibilities on you to cater for those children. As long as tí obìnrin ò ṣe lè dá ọmọ bí, tí ọkùnrin ò ṣe lè dá ọmọ bí, tẹ́ pé the two have to come together kí nǹkan tó lè di oyún dé pé wọ́n máa bí ọmọ. That is the same way that both parties must uphold the sanctity of the responsibilities to ensure that the children are well catered for, irrespective of whatever happens, except if you have done DNA so that we confirm pé ọmọ yẹn ò kì í ṣe titi ẹ ló kù. That's the only excuse for a man láti withhold the responsibility ẹ̀ lórí ọmọ tóun àti obìnrin bá bí. So if this man tó sọ̀rọ̀ ẹ̀ di aláwàdà idiot tó ń kọ́ lórí fóònù tó sẹ̀ ń sọ ìtàn fún ọmọ yìí, if for so many years tó ti wà vacant ní ayé àwọn ọmọ yẹn, tó wá ti wá wò pé ọ̀nà wo níbo ló ti lè gbà láti connect mọ́ àwọn ọmọ yẹn padà, and he has not seen anywhere tangible that to now choose the cemetery, the burial ceremony of the mother of the kids láti wá máa try àti iron out differences, no matter what has happened between him and this woman. And then even at the expense of the woman in dead, eh? The woman that is already dead, kò ó jẹ́ nǹkan tó burú jáì, is totally wrong. Ìyẹn pé that man ó wá ó wicked, very very wicked. Kò tiẹ̀ ní any feelings fún ìyá àwọn ọmọ tó kú yẹn. Kò ní any feelings fún rárá. Kò sí nǹkan tó kàn pẹ̀lú ìyá àwọn ọmọ yẹn. No sympathy, no empathy. Kò dẹ̀ sí nǹkan tó kàn pẹ̀lú àwọn ọmọ yẹn gan. That's the truth of the matter. Àwọn family òṣì tí wọ́n dẹ̀ wá síbẹ̀ yẹn, they are not coming there To come and sin òkú. They are not coming there to come and show their love for the children. They are coming there láti fún man yẹn ní social media validation. That's what they came there to do. Wọ́n fẹ́ redeem image man yẹn. Wọ́n mọ̀ wípé the social media will bash the man. Wọ́n mọ̀ pé the story that Omijé Ojúmi has been hiding for so long, pé story yẹn máa wá síta. Wọ́n mọ̀ pé kò sí bóyá máa sọ story yẹn tí wọ́n ní sọ pé ta ni bàbá àwọn ọmọ ohun tó Omijé Ojú Mi fi sílẹ̀. Òun ló ṣe tètè wáyé pé let us be proactive. Let us look at it. Let us quickly swing into action. Ó ní di pé wọ́n máa drag wa lórí social media. Òun ló ṣe wá síbẹ̀ yẹn. Òun ló ṣe sọ pé your daddy loves you, your daddy loves you, your daddy loves you. How did their daddy love them? How ni daddy wọn ṣe love wọn? From where to where? Love transcends beyond the words of the mouth. Love is more than what you say in your mouth, and that's why they say actions speak better than voice.
Voice.
If truly their dad really loves them, the children will know. You don't need to tell them. The daddy does not need to go and employ àwọn ògbufọ̀. They don't need to go and employ àwọn family members. They don't need to go and employ àwọn kíní bóyá bá mi sọ fún wọn pé mo love wọn. No, it is not somebody that will tell the children pé their daddy loves them. The children will see it. They will feel it. Yes, they will see it, they will feel it. For the fact that pé wọ́n ní ìdájú máa sọ fáwọn èèyàn pé kó máa sọ wọn pé their daddy loves you yẹn, ó sọ pé daddy yẹn ti fail. Ó sọ pé daddy yẹn ò love wọn rárá. Ó sọ pé daddy yẹn ti fail nínú duty as a father to those children. That man, I will say, I don't care what happen between Omijé Ojúmi and him, but that man is nothing but a sperm donor. He's nothing but a sperm distributor. Ó distribute the sperm ẹ̀ ló dẹ̀ lọ, because if not, the man will be there. In fact, the man will ensure he fight for a place in the life of those children. Let me tell you something men don't understand. You see, the place of mother in children's life is congenital, it's innate, it's not acquired. But you see, the place of a father in children's heart is acquired. Every day as a man, you must continue to prove to the children that you love them through your actions. As a man, you must continue to prove to the children that you value them through your actions. But for the woman, woman does not really have much to prove to the children. Oh, love wọn. I'm telling you the truth. So it is not the same position ní ọkùnrin àtobìnrin wà nílé ayé àwọn ọmọ. Nǹkan tí obìnrin máa ṣe fún àwọn ọmọ tí obìnrin máa mú jẹ, tí ọkùnrin bá dánwó ẹ̀ wò, ó máa jẹ yẹn níṣu. It is in nature. That is the nature. That is the situation. They are not the same thing. It is obìnrin does not have anything to prove to the children, because whatever obìnrin does for àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ yẹn wọ́n máa ro ti oṣù 9 mọ́ àwọn ọmọ yẹn lára, mọ́ ìyá wọn lára. I'm telling you the truth. Àwọn ọmọ, Ọlọ́run ti ṣe, ó ti parí iṣẹ́ yẹn. Women will always have special places in the lives and the heart of their children. Look at ìyá Mohbad. Ṣé ẹ mọ iye ọdún tí ìyá Mohbad ti fi Mohbad sílẹ̀ ni? Ìgbà tó dé, kí ni Mohbad ṣe? Ó gbà tọwọ́ tẹsẹ̀. Kábí bàbá ló fi Mohbad sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, má yẹ kí n tàn yín, ó lè di gobe tí wọ́n parí ìjà yẹn tì. In fact, wọ́n lè má parí ẹ̀ láyé, kó yẹ pé ọ̀run náà ti lọ parí ìjà yẹn, torí Mohbad máa kọ̀ jálẹ̀ pé ò lè gbà bá yẹn padà. So there is a special place. But as for ọkùnrin, ipò ẹlẹgẹ́ lọkùnrin wà ní ayé àwọn ọmọ ẹ o. As a bàbá, every day, every day, you must continue to prove pé you deserve that position in their life. And that man failed. He failed magnificently in the life of those children, and it's a big shame to him. And now, odidi ọmọ mẹ́rin, odidi ọmọ mẹ́rin mà ní, àbí bóyá mi ìdẹ̀ ká dáadáa ni, ṣé ọmọ mẹ́rin ni wọ́n ní pé wọ́n ẹ̀ bí? And gbogbo pátá, kò sílé tó rí ọwọ́ bàbá ẹ̀ nínú ayé wọn. Ó fi wọ́n sílẹ̀, ó gbà lóyìnbó lọ. Perhaps ó ti máa bímọ mí sí lóyìnbó. Omijé ojú mi ló ń kópa, ló ń kópa, ló ń kópa, ló ń kópa, ló ń kópa títí títí tí ó fi wá kú. Ìgbà ló àwọn family bàbá ṣẹ̀ṣẹ̀ gbé ara wọn dìde. Àwọn family bàbá yẹn, wọ́n ní lucky ni o. Tó bá bá àwọn family ìyàwó mi tó yí lórí, wọ́n á nà wọ́n bíi, wọ́n á nà wọ́n bíi, wọ́n á nà wọ́n bíi ẹsẹ̀ wọn, ẹsẹ̀, in fact, ẹsẹ̀ wọn máa kọ̀ pàkọ́ wọn ni.
It was a arrant nonsense. It was a display of madness and shamelessness. Ní wọ́n lọ display bẹ́ẹ̀ yẹn. They should have allowed those children to bury their mother in peace. And whatever they want to do will be aftermath. And now you wanted to ẹ fẹ́ mess wọn up. Why will you say nǹkan tí ilé ọmọ ẹ sọ ní wake pé kò wá okay? The daughter just express herself. Girl express herself. That was her true feelings. She could not hide it. And that was the truth of the matter. Even the second born self express himself. Don't say he was rude. He was not rude. He was just realistic. He was just being factual. Look at the pain that that boy was using to express himself. Look at the pain. Look at the pain in his voice. Look at the anger. Do you think it was somebody that told that boy to react that way? No. Nobody told him. It was what he experienced. It was what he saw his mother express while he was alive. At the place of his agony, he was expressing how he felt. Nobody pushed him. Nobody told him to deny allegiance to the family of his father. His father already pushed them off their family. The family of the father pushed them away a long time ago, and it is too late for them to reclaim them, not at the expense of the life of their mother. That is the fact. It is too late. It is too late for them to reclaim those children. They have lost those children, even though they cannot change their surname to the surname of their mother. But in reality, they have lost those children. It is too late for them to cry when the head is already off. The father has failed them, and the family members of the father has also failed. So what else are they looking for? They are just rubbing salt on the injuries of those children. Enough is enough. Just like General Coffee said, those families deserve to be dragged. Those family of the husband, even the baba, deserve to be dragged. The job of men goes beyond depositing sperm, no matter what the woman has done. The job of men goes beyond depositing sperm. A child that you cannot nurture, it does not matter maybe you are rich or poor, but the child you cannot show empathy towards, you cannot show concern towards, don't deposit his sperm. Simple as ABC. The child that you cannot take care, don't deposit his sperm. It goes beyond 2 minutes or 2 seconds sex. It goes beyond that. Let me understand this fact. Let men understand it. We are not pure animal. We are animals of higher hierarchy. We are mammals. We are not even àwọn adìyẹ gan, àwọn ẹranko míì gan tí wọ́n tó kíni gan, wọ́n ń show paternal love. Men should learn how to show paternal love. Everything kọ́ ló máa fi dá obìnrin. Ọkùnrin mi wì sẹ́ ẹ tabakú tọ́ yín tán náà tìyá yín ni. It does not matter. Don't be a judge in that matter. Play your role. You both brought the children to life. You must stand and play your responsibility and leave an end for God to decide. Don't preempt the end from the beginning. Don't fail your children. Don't fail your children. Men, don't doubt die everything. Do what you can do and let God take control. That scar in the heart of those children, it is only God that can heal them. The father has failed though, and I don't see how they will accept the father back. Me, I don't see it though. How they will accept the father back, I don't see it. The pains will be forever, and it's only God that can heal those children. It is well. Let men learn how to be responsible. We know in Nigeria, men are not responsible naturally. Naturally, men are not responsible naturally, but world is changing. Let men learn how to be responsible. If you cannot cater for the child, don't father it. If you cannot cater for the child, don't father it. Stop donating sperm up and down. It is not about donation of sperm. If you cannot cater for a child, don't father it. As much as responsible women are to their children, men should also learn to be responsible. Enough is enough. Let men be more responsible like they are now. Thank you and God bless you all.
Thank you so much, General Vengeance. God bless you. Thank you so much. Mommy Aláyọ̀nìmí.
Thank you, ma. Good afternoon, ma.
Good afternoon, ma.
Excuse me, oh, earpod ti jábọ́. One second, please.
My sister Comfy, General Vengeance, Mommy Olúwa, and everybody on the panel and comment section.
Please stay on the table on it.
Thank you for this topic, ma. General Vengeance, thank you, sir, and every other person that have said one thing or the other. Please, I would like to say something. And my opinion is a little bit different. Reason why I said so is because I want to talk based on both parties, and I'm gonna as well touch the kids as well. And it's not really to the children. It might look negative, okay? My comments on the children might look negative, but it is not. Okay. And this is how I'm going to start. First of all, we Nigerians, number one, we should all learn how to respect the dead. Tí òkú bá Tí òkú bá kú, we should not be, though we understand tí èèyàn bá kú fún yàn, èèyàn máa máa ké, that one is a different thing. But the way tá a ṣe máa máa sòkú sílẹ̀, sòkú sókè, all in the name of wípé ń ṣe ìkẹyìn fún wọn, is demeaning and disrespectful to the dead. Ní abroad, at least most of everybody tó ti sọ̀rọ̀ ló wà labroad. Labroad, tí òkú bá kú, ẹ ẹ lè rí àwọn family kọ́ máa sunkún, kọ́ máa pariwo ee wúrú, kọ́ máa disturb òkú yẹn. The level of yìí pé ẹni yìí ti wá kú, accepted, ẹni yìí ti kú, kọ́nà forí jókòó, àwa tá a wà láyé ni ká tún wà wá ṣe. Now, both family has problem. Problem ni both family, because wọ́n ní ibi tí erin méjì tó bá ti jà, koríko bẹ̀ ló máa suffer. When this both family gan, ẹbí ìyàwó, ẹbí ọkọ, wọ́n lè má like ara wọn from the onset. I don't know what transpired between their marriages, but based on what I see online today, it's so demeaning, those so disrespectful to the dead. It is high time we have to start behaving ourselves. Ẹbí ọkọ wọ́n constitute nuisance, wọ́n wá ń sọ story níbi tó ti ń sin òkú. Is that what is needed at that point in time? Capital no. Bí ìyàwó náà wọ́n support stupidity. Is that what I'm talking based on what I watch on internet? And God bless everybody tó ti sọ̀rọ̀. Ẹbí ìyàwó náà wọ́n ran stupidity yẹn, wọ́n ràn lọ́wọ́ to the level of those kids has to pour out an anger that at the end of the day, we should be realistic to ourselves. These children pour out their anger. I'm not saying it is bad, it is good, but everything that happened should have been done off camera. According to what everybody, with the little I heard pé wọ́n abandon òkú yẹn, wọ́n ṣe kinní kan, kò yẹ, they should give the last respect. Ìwọ ọkùnrin, o bọ́ síta, mo wá wù ẹ́, ẹ̀rín ọlọ́pàá ìgbà ńlá. Ṣé o fẹ́ jẹ́ kí heaven woman yẹn, ṣé o fẹ́ jẹ́ kó lọ straight ni, àbó tún add to whatever the judgment will be?
High time as a parent, as a couple, or as an adult, tá a bá ti ń bára wa ní misunderstanding, kò yẹ ká máa sọ fáwọn ọmọ wa yìí pé bàbá ẹ ṣe báyìí, bàbá ẹ ṣe báyìí, ìyá ẹ ṣe báyìí, ìyá ẹ kò jẹ́ kí n wá wù ẹ́. Kíní yẹn máa yẹn ti máa ń ṣe, ti máa ń ṣe kó tó di yí pé woman yẹn kú. That is why tí kò lè caution ara ẹ̀ not to speak about it nígbà tí woman yẹn kú tán. It is so demeaning to what happened. That woman was not respected enough. Everything ká máa gbé wá sí internet. People have said a lot of things, and which I concur with everybody. Why tí ẹ lè sọ yí pé okay, o ò lè bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ nísìn, because kò sọ́gbọ́n tẹ́ ẹ ṣe lè stop àwọn cameras yẹn. There will still be a mistake of somebody bringing it out. This thing become a topic of the day when the woman was supposed to be resting. The family of the man needs to do better, apologize to those children. Why the family of the woman too, they need to do. I'm talking based on what I see on internet. And everybody, I concur with everybody, but at the same time, kì í ṣe nígbà míì tí inú bá ń bí wa tí sí ẹni tó jẹ́ ẹbí, kò kí ń ṣe pam ká ti tan kámẹ́rà, or kò kí ń ṣe pam ká ti show anger wa níta. Ìwọ wá ń pariwo, "Your daddy loves you." What happened immediately when the mother passed out? What love did you show? What empathy did you show to those children? So sad that tó bá di later, the video will come out of how that young man, a child, speak rudely the family, and people will be saying, "Oh, ṣáàrí ẹni." I'm sorry, I'm not disrespecting you, young man. It is your right to pour out your anger, but I'm just saying you could have give your mom the respect she deserves at that point. Your anger is so, I mean, you have every right to do what you do, but that is why I said we should learn how to respect the dead. You should have showed them behind the camera, not, people will think, oh, because the way the social media is going, in couple of years, I'm thinking of how they will say throwback. I understand your pain, and we should not wish it on anybody. Man, like General Vengers have said, don't just be a sperm donor. Be a carer. Love. Kí ló kọ̀ sí yín? Now you are trying to make it look like, oh, you want to be there for those children. It is their mom. So wrong. Tá a bá dẹ̀ ń bára wa jà, ká má máa sọ yí pé, oh, ìwọ ọmọ, wò ìyá ẹ, wo bàbá ẹ, wo nǹkan tó ń ṣe. We can do better. May the soul of the departed rest well. Kọ́lọ́run dẹ̀, kọ́lọ́run bless àwọn ọmọ yẹn. They will go. Thank you, ma. Wọ́n máa ṣoríire. The expectation of their mom lórí wọn, it will come to fulfilsion and to wọ́n tẹ̀ máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ gan. Ọlọ́run ò ní jẹ́ kó kún kékeré o. Gbogbo everybody tó ń dá, tó ń try láti sọ opinion wọn náà, Ọlọ́run á jẹ́ kí gbogbo àwa náà ká dàgbà, ká dògbò, ká má ṣiṣẹ́ sílẹ̀ fọlọmọ ẹlòmíì jẹun. Ọlọ́run á dẹ̀ rán aláàánú sáwọn ọmọ yẹn nídìílé ìyá, Nídìílé bàbá, láàárín ọ̀rẹ́, everybody, everybody, Ọlọ́run á rán sí wọn. Aláàánú kan ṣoṣo tó jù gba aláàánú lọ á rán sí wọn, á dẹ̀ rán sáwa náà fúnra wa, because whether we all like it or not, everybody wa ló nídìí one aláàánú kan ṣoṣo báyìí. It's so sad the woman left this world. God rest her soul. May she find peace in the hands of our God. Amen. Thank you so very much, Sister Comfy. I appreciate. God bless, ma.
Thank you so much, ma. God bless you for your submission. Thank you. Ẹ ṣé gan.
Mummy Comfy, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́, ṣe wà. How are you doing?
Ẹ ra mà, dúpẹ́ mà. Fine mà. Mummy Lérí, ẹ kúrọ̀lẹ́ mà. Mummy Àríkẹ́ Àdé, YK, Dorcas, Faithful Men, good evening. All the comment section, good evening ma, good evening sir. Mo wà ní live, ọ̀rọ̀ mi máa differ sí ìyí tí àwọn èèyàn sọ díẹ̀ mà. Mo wà ní live yẹn lénìí. Ṣẹ̀dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí, ó tún jẹ́ kí n learn, ó tún jẹ́ kí n learn experience more nípa marriage. Ṣẹ́rí ẹ̀, omijé ojú mi ó ṣe ẹ̀kọ́ lẹ̀ mọ́mọ́ mi lè ẹ̀ mà, ó jẹ́ kí n mo torí mo wà ní live yẹn lénìí. Drama yẹn ti kọ́kọ́ ọ̀kọ̀, ó wá jẹ́ kí n tan screen record, mo wá record live yẹn. So ìgbà tí kinní yẹn fẹ́ bẹ̀rẹ̀, ìgbà tí ọmọ obìnrin wọ́n gbé wọ́n fẹ́ gbé omijé ojú mi sí inú kòtò, àwọn kìíní wọ́n wá bọ́ léèsì tó wọ̀ yẹn, ó wá kù white yẹn nìkan. Bó ṣe gbé omijé ojú mi sílẹ̀ báyìí, iye obìnrin yẹn wá ṣubú, that's jọ mí lójú, ó wá ṣubú sílẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀yẹ́ ẹ̀ wá mú so, wọ́n wá ń pẹ̀ tiẹ̀. So family bàbá wọn ló wọ gown, ìyẹn wá súnmọ́ wọn, ó ṣubú. Bó ṣe ṣubú yẹn, ó ń ké, owó ẹ̀ yẹn wá fẹ́ súnmọ́ wọn. Àwọn ọ̀rẹ́ ẹ̀yẹ́ ẹ̀ wọ́n sáré bobẹ̀ yẹn, wọ́n sáré cover àjọ mi lójú. Ibi tó fẹ́ gbà bí yẹn ṣe gbé síkó jáde nìyẹn. Ní àbúrò yẹ bódẹ, àbúrò bàbá ẹ̀, bódẹ jẹ́gbọ́n bàbá ẹ̀, wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé, "Madam, why are you blocking me? Why are you blocking me? Who are you? I don't know you. Who are you? I don't know you." Wọ́n ṣáà, obìnrin yẹn ṣáà ń dá wọn lóhùn pé, "I don't know you too," kinní kan. Woman yẹn wá tà láì sọ pé àbúrò bàbá wọn ní kinní kan, these children are kinní kan from kinní kan, they are kinní kan children. Lọ́mọ yẹn wá fi respond pé òun ò ń ṣọmọ kinní kan. As a Christian, ẹni ìjà tí ò bá wà láàárín bàbá àtìyá, there is a limit tá a máa sọ fọ́mọ mi. Like training tí omijé ojú mi fún àwọn ọmọ ẹ̀ níbẹ̀ yẹn lẹ́ni. Mummy Comfy, àwọn ọmọ yẹn ò bu yẹ̀pẹ̀ sí ìyá wọn lórí lójú o. Even bàbá wọn nìkan kọ́ ló disrespect, wọ́n disrespect ìyá wọn náà, wọ́n ò bu yẹ̀pẹ̀ o.
Wọn kì í, eléyìí ò ń ṣe pé wọ́n disrespect bàbá wọn o, bàbá wọn gangan ló disrespect àwọn ọmọ yẹn.
Even àwọn ọmọ yẹn gan tún disrespect ìyá wọn in the sense that nígbà tí ọ̀rọ̀ yẹn wá lọ
Àwọn family family bàbá wọn, bàbá ẹ̀, bàbá wọn ló kọ̀ sí ẹ̀. Wọ́n distract àwọn ọmọ yẹn.
Mummy Comfy, Comfy.
They distracted those children.
Àwọn ọ̀rẹ́ ìyá wọn gan, wọ́n lè avoid kinní yẹn tó wà pẹ̀lú àwọn ọmọ yẹn. Ókè, wọ́n wá gbá àwọn ọmọ yẹn lọ, wọ́n wá ní Jọmílójú ti faint, wọ́n wá ní kó gbé sínú mọ́tò, kéésì ìfẹ́ sí, kéésì ìfẹ́ sí, kéésì ìfẹ́ sí. Ìgbà tí ọ̀ṣà ni wọ́n wá ní òkè, ó ti jí, ó ti jí. Wọn ọ̀rẹ́ ìyá wọn aṣáà ń gbọ́ background, kọ́ máa lọ, kọ́ máa lọ. Àwọn kan wá ń sọ fún wọn pé ẹ jẹ́ kó lọ bu yẹ̀pẹ̀ sí ìyá wọn lórí, ẹ jẹ́ kó lọ bu yẹ̀pẹ̀ sí ìyá wọn lórí. Ṣé àwọn ọ̀rẹ́ ìyá wọn tó wà pẹ̀lú àwọn ọmọ yẹn, wọn ò mọ meaning last respect pọ́ máa ń bu yẹ̀pẹ̀ sóbì èèyàn tó tún wá jẹ́ ìyá wọn? Wọn mọ yóò dá wọn o. Ó tún fẹ́ máa lọ, àwọn èèyàn tún sáré lọ bá wọn, don't go yet, ẹ wá lọ bu yẹ̀pẹ̀ sí ìyá wọn lórí. Àwọn ọmọ yìí, wọn padà wá bu yẹ̀pẹ̀. Àwọn pastors, àwọn tó gbókùú, àwọn aráalé, ará àdúgbò ló padà bu yẹ̀pẹ̀ sí ìyá yẹn lórí tó fi bò mọ́lẹ̀. Even omijé ojú mi gan, inú ò lè dùn níbi tó bá wà, tó bá wọ ẹ̀yìn, tó wò nǹkan tó ṣẹlẹ̀ lénìí. Bọ́ ìkan tó ń pè ní Jésù, ọmọ Jésù TV, òun ló stream live yẹn. Ìgbà tíjà yẹn máa bẹ̀rẹ̀, from 7 o'clock ó lọ sí 2.4, 2.3, 2.4. Ìjà wà ní family, fine.
It's bound to happen. Ọkọ àti ìyàwó ń jà tó jẹ́ pé ìyá ló máa wà custody àwọn ọmọ yẹn. But notwithstanding, torí irú ọjọ́ èní, torí nǹkan tó ṣẹlẹ̀ lénìí, torí irú nǹkan tó ṣẹlẹ̀ lénìí, nǹkan tó ṣẹlẹ̀ lénìí ó jẹ́ ẹ̀kọ́. Mo lè ṣe ní fún ìyá yín life respect, ẹ bú yẹpẹ̀ kẹ́ máa lọ bí tẹ́ ẹ lọ bọ́. No, wọn ò ṣe tó fi kúrò níbẹ̀ yẹn. So this is a moral lesson to everybody o, please. Àwa tá máa ń ní issue pẹ̀lú ọkọ, ìyàwó, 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 please. Kẹ́ jẹ́ ká jọ lọ, ẹ jẹ́ ká lọ máa bó jẹ́ àwa náà irú life ta live rèé by telling the children, your father is this, your mother is this, your father, be you anybody tó wà custody àwọn ọmọ yẹn, be you anybody. Ẹ jẹ́ ká lọ ṣe àtúnṣe díẹ̀ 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 torí irú ọjọ́ èní, torí irú ọjọ́ èní. Nobody is perfect. Ìjà dẹ̀ wà, ìjà is bound to happen, but please, please, because of what happened today, lesson ni o, lesson ni o for everybody.
No, hundred thousand. 100,000.
That's all, ma. Thank you very much, ma. God bless you.
All right, thank you for your contribution. Thank you so much. But nǹkan tí mo fẹ́ sọ ni wípé nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ program, àwọn ọmọ yẹn ti wà prepared wípé àwọn fẹ́ lọ sin ìyá wọn, because a rí bí wọ́n ṣe arrange àwọn ọmọ yẹn. Wọ́n gbé ìyá ọkùnrin yẹn, wọ́n gbé flower fún un, ó wà níwájú, obìnrin wà lẹ́yìn, wọ́n dẹ̀ ń lọ, wọ́n coordinate ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So with the intention of wípé kán dẹ̀ dé cemetery, kán dẹ̀ gbéyà wọn sínú kinní, kán dẹ̀ sun ẹkún tán ní sun, kán dẹ̀ sọ bóyá "Mummy, I love you," kinní kan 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 bẹ́ẹ̀, kán dẹ̀ ṣe gbogbo nǹkan tán máa ṣe, kán dẹ̀ máa lọ. Tí ò bá sí drama tí bàbá yẹn tó wá ṣe níbẹ̀ yìí, bàbá yẹn àti family, àwọn ọmọ yẹn ò ní wà distracted. Ọmọ kékeré làwọn ọmọ yẹn náà, ọmọ kékeré làwọn ọmọ yẹn.
God bless you, ma. God bless you, ma.
And these people and àwọn tó wá síbẹ̀ kí ìgbà táwọn pásítọ̀ àwọn kì í tó ti sọ pé wọ́n tí wọ́n bóyá sọ pé wọ́n bínú ni pé wọ́n cancel program kankan bẹ́ẹ̀ yẹn. Ok, ó dẹ̀ ti wá gbà tẹ́ bá cancel program, at least àwọn family kankan àti kinní àtàwọn ọ̀rẹ́, ó yá, ẹja kúkú ṣe, ẹja gbé kúrò ńlẹ̀, ẹja ṣìyànjú ẹ̀ ká ṣe kúrò ńlẹ̀. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Tí kò bá ń ṣe àwọn distractor yẹn, ìyẹn bàbá ṣé burial ground òun ni wọ́n ti not reconcile. Àwọn yẹn, ọmọ kéékèèké ni wọ́n nà á, kí ni wọ́n mọ̀? Àyàwó ni wọ́n máa ní tó yẹn tó fi jẹ́ pé adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn tí bàbá wọn wá distract wọn bẹ́ẹ̀ tán, àyàwó náà máa tún wá ní pé àwọn fẹ́ lọ ṣe ọ̀kan ìyá wọn ni. And let me tell you, see, bí ìyá wọn, at least àti gbọ́ pé wọ́n á gbọ́ pé bóyá ní drama wà láàrin wọn kó tó di pé omijé kú, a gbọ́ lórí social media. Ó conceal information yẹn tó fi kú ni. Ó take everything out of social media. Àwọn ọmọ yẹn, without telling them anything, láì pé ọmọ jókòó, ọmọ máa mọ nǹkan tó ṣẹlẹ̀, ọmọ máa mọ̀ náà. Kò a lè sọ pé kí, ah, ok, incident máa ṣàwáyé nínú ilé tó fi jẹ́ pé àwọn ọmọ ẹ̀ máa wò ó pé, "Ah, where's our daddy?" àbí pé kinní kan. Kò dìgbà tóbìnrin bá sọ fọ́mọ, kò dìgbà tóbìnrin bá sọ fọ́mọ. Àmọ́ yìí ò ń ṣọmọ kékeré náà, ó ń ṣọmọdé. Wọ́n ti máa rí so many challenges láti school pé bíi kí bàbá wọn wà ní life wọn àbí àwọn kankan máa béèrè something like that. Kò sí irọ́ mélòó ló fẹ́ pa fọ́mọ tọmọ ò tí ní get. Àwọn ọmọ yìí, àwọn ọmọ òde òní, wọ́n they think even faster than you, the parents. So àwọn parents, àwọn máa yẹn, wọ́n máa tẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n máa tẹ́. Àwọn náà wá distract àwọn ọmọ yẹn, wọ́n distract program yẹn. Gbogbo wọn fi òkú sílẹ̀, wọ́n kó ẹ̀yìn sókú yẹn, wọ́n gbókùú sórí slab, sórí kíní, bóyá orí igi tán gbé cross kíní yẹn, wọ́n kàn fi òkú yẹn sílẹ̀. Ṣé lórí ibẹ̀ yẹn náà ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Tí àgbà bá wà nínú ilé, wọ́n á sọ fún wọn pé, "No, ah, Dayọ̀ àbí Akin àbí nǹkan, No, kò ń ṣe irọ́. No, jẹ́ káwọn ọmọ, jẹ́ kán sìn ìyá wọn, jẹ́ kí everything kúrò ńlẹ̀. Then ṣo mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n kéré, kán ṣe nǹkan tán máa ṣe. Kò ń ṣeré ní now. No, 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 kò ń ṣeré ní. Tó bá di next week, tó bá di next week, ọkàn ọmọ yẹn gan wọ́n á tún ti máa ṣeré padà. Tó bá dẹ̀ di next week, wọ́n dẹ̀, tó bá dẹ̀ di next week, wọ́n á kóra wọn lọ sí family, wọ́n á kóra wọn lọ sí family house ibi tó bá ti fẹ́ settle, not that place. The man has done wrong by going there. Ó ní láti tẹ́.
General Coffee.
Yes.
Please, let me say a few things. Thank you so much. You know, I'm a man, and I'm going to say this as a man. See that man, tó jẹ́ bàbá àwọn ọmọ yẹn, that man is a mega failure to those children. And there is no kind of thing tó lè display níbẹ̀ yẹn tó lè redeem that fact pé ó fail àwọn ọmọ yẹn. Bí ìlú òyìnbó ni wọ́n ní màá yẹn wà, àwọn wà Nàìjíríà. If that man ever valued those children at all, ẹ wo story tó ń sọ fún gẹ̀ẹ́ náà, ó ní pé òun pè ní school. Ṣé primary school ló ń dárúkọ yẹn ní àbí secondary school tó sọ pé òun ti pè, àbí nursery school ló ń pè? And I could bet you pé that was the last contact tó ní pẹ̀lú àwọn ọmọ yẹn. If he actually value those children, how many times ló ti try àti lọ sí Nàìjíríà pé jẹ́ kí n wá àwọn ọmọ yìí lọ? Àwọn ọmọ mélòó la ń sọ̀rọ̀ pẹ̀ yìí? Ṣé àwọn ọmọ mẹ́rin àbọ̀ ọmọ mélòó ni wọ́n ní woman ẹbí fún? Dídí ọmọ mẹ́rin mà ní, àbí? Maybe I'm getting the number.
Méjì. No.
Okay, méjì. Okay, odidi ọmọ méjì ló bí fún náà. Ah, wọ́n ní ọlọ́mọ kan ó ti kó làgàn. Ká ní lóòótọ́ ló value àwọn ọmọ méjì yẹn. Has he ever gone there physically to go and look for those children, to show them wípé òun care about them against whatever their mother must have told them in his absence? Man never, he never deploy physical efforts. From the look of things, he did not also deploy financial efforts to show that children pé òun love wọn at all. Man failed now, no matter what. And the woman must have put every resources tó ní into place láti cater fáwọn ọmọ yẹn the level tí wọ́n dé yẹn.
They go to they go to best school, frontliner, best school ni wọ́n lọ.
The children have not àwọn Sí ọwọ́ ìyà lára àwọn ọmọ yẹn. Ìyẹn mi pé the estate máa yẹn tí woman yẹn láti take care àwọn ọmọ yẹn kì í ṣe kèrè mí. Bàbá yẹn ò try o, ò try at all. In the midst of responsible father, orúkọ bàbá yẹn ò lè appear bẹ́ẹ̀ o, no matter what. Ó pọ̀jù kó ti ní ọmọ míì síbì kan, ó ti ní àwọn family míì síbì kan, òun ló ṣe gbàgbé àwọn ọmọ yẹn, because kò possible.
Of course.
Kéèyàn má ti ní àwọn kan síbì kan.
15 years 15 years ago, ó ti remarry, of course.
Gbọ́.
Ó ti ní family.
So kò ka àwọn ọmọ yẹn sí àtọ̀. So I don't know the essence pé wọ́n lọ síbi burial lady yẹn gẹ̀sẹ̀. Kí ni wọ́n ń try àti ṣe? Kí ni èèmù wọn ní burial lady yẹn náà? I am asking. Ìwọ tó pé 15 years ago, whatever, whatever, Ó ti disappear.
To distract to distract.
So why appearing now, if not that you are fighting for social media validation? O fẹ́ kí wọ́n fún ẹ ní backlash social media ni. It's not that he has sent those family members there because of the love of the children. Never loved those children. He should have left them and let them be. There was no need for them to appear even at that burial at all. Their presence there, ó tún hard problems àwọn ọmọ yẹn ni. Òun ló distract àwọn ọmọ yẹn ní ó jẹ́ kí wọ́n pay last homage to the lovely mother. So that father is a total failure. There is no excuse for that father. Ó ti bímọ mi, ó ti gbàgbé àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn ní ò bá lọ face, ó gbàgbé àwọn ọmọ lókò fà àwọn ọmọ ọlọ́mọ yẹn sílẹ̀, ó ti gbàgbé wọn for almost so many years. He should have left them the way they were. Ó tún ti dá problem sílẹ̀ sí ní ayé àwọn ọmọ yẹn again báyìí pẹ̀lú rubbish tó lọ ṣe yẹn. "Your daddy love you, your daddy love you." Ọ̀rẹ́ tí pé ní school ẹ mo pè lórí phone. Nonsense, rádaràda. Ẹ good riddance to bad rubbish. Ah, no, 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 no. Bàbá yẹn, bàbá ó bàbá rádaràda ni o, bàbá rádaràda ni. Is that guy is a very useless father ni máa yẹn. Ah, No, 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 ó bad. Nǹkan tí ò da ò da. We must condemn this type of man. O ti kọ̀yà sílẹ̀, o kọ̀yà sílẹ̀ tọmọtọmọ.
Mo kí gbogbo lẹ́jà, mo kí gbogbo lé o.
O kàyè sí, o kọ̀yà sílẹ̀ tọmọtọmọ nìyẹn náà. That was very wrong. O kọ̀yà sílẹ̀ tọmọtọmọ, o pátì tọmọtọmọ. That is rádaràda. Ó yẹ kó kú ti gbàgbé, kó ti erase wọn kó fún ní máìdí ẹ̀ náà. Kò ní kó máa lọ sí burial yẹn o. Ibi orí ìyá wọn lójú wa ti lọ sọ rádaràda. O tiẹ̀ sọ pé o tiẹ̀ ṣó pé wọ́n lùsì ìyá wọn, kó bá wọn kẹ́dùn pé à ẹ kinní kan, Ọlọ́run á wò yín o, ẹ fọkàn balẹ̀ o, kinní kan kinní kan, Ọlọ́run á ṣe àánú fún yín, Ọlọ́run á lànà sí yín, èmi ò ní fi yín sílẹ̀. Ó wá lọ ń sọ pé ẹ kinní kan kinní kan kinní kan kinní kan. Ṣé ibi téèyàn ti máa ń parí ìjà nìyẹn? Ṣé ibi burial ni wọ́n ti máa ń parí ìjà? I don't understand. It's so preposterous. Ó wà ridiculous. That man is wicked o. That man is wicked. Kò tí ẹ rántí good moment tó ń tiẹ̀ ní pẹ̀lú woman yẹn rí. Kò tiẹ̀ rántí good moment tó ń tiẹ̀ ní pẹ̀lú ìyá àwọn ọmọ yẹn rí. Kò tiẹ̀ fi respect the dead, disrespect the dead even on that. In fact, ṣẹ́rí àti woman àti bàbá àti family wọn, irú kan kan náà làwọn gbogbo wọn to me o. And I'm speaking as a man, I'm not a woman. It's not with emotion. Let men learn how to respect their children and do the needful, because of time to máa di pé if I had known. That man wicked o, very very wicked individual ni man yẹn. Useless father ni, useless father to those children. His name is not in their dictionary. Ó gbàgbé ẹ̀ pé ó bímọ méjì síbi kan. Ó gbàgbé ẹ̀ pé ó bímọ méjì sí ibì kan. That is it. Wọ́n lè gbàgbé bàbá yẹn, kó náà gbàgbé àwọn ọmọ yẹn ni. He should not disturb their life because it's not adding any value to their life. He has neglected them and the children don't want him anymore. The family should leave those children in peace because they are not ready to help the children for almost so many years. They are not ready to help them. So why complicating their problem? Why adding to their problems? It's terrible. Every individual must condemn the actions of that useless man and his family members. Thank you and God bless you.
Yes, exactly. Thank you so much.
Mama.
Thank you so much, General Vengeance. Yes.
Ẹ jọ̀ọ́ mà, ṣé picture ẹ̀ lélẹ́yìí ni? Ṣé picture bàbá àwọn ọmọ yẹn ni?
Family member, family member. Àti
Bá sọ pé ó ṣe wá jọ Yomi Fábíyì báyìí.
Àti rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó dẹ̀ ẹ ẹ bó ṣe jọ Yomi Fábíyì.
Àti rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Mo kàn ní kí sáré buttress sexy me tó sọ pé bóyá training tí Bùnmi tó fún àwọn ọmọ yẹn, kò mi ò rò pé ó máa kò likely pé èèyàn mi kò ṣe pé bóyá èèyàn trust anybody, but I don't think she will poison those children's mind like that. Àwọn ọmọ yẹn, as I said earlier, they àwọn ọmọ tá a bí ń sìn, they even know much better than us. They know their rights. Reason tí mo fi ń sọ bẹ́ẹ̀, as I said, few weeks ago, kò tí ì pẹ́, a ṣẹ̀ sin ọmọ yẹn náà ni, almost the same age pẹ̀lú Bùnmi náà ni. Àwọn ọmọ yìí náà dúró tán. In fact, kí ìyá wọn tó kú, pẹ̀lú gbogbo nǹkan tí ọmọ yẹn náà went through, ìtí ìta mọ̀, ìtí gbogbo wa mọ̀, sì sọ pé káwọn ọmọ yẹn dáríjì bàbá wọn. In fact, she used the surname despite the fact pé wọ́n ti ẹ̀ divorce because of those children, and she still begged the children that they should forgive their father. In fact, ìgbà tó kú tán, òun lọmọ yẹn ń sọ fún wa, ó ní, "But I said no, I said never." Ẹ mọ̀, so irú yẹn sìn, and when she passed and those children said they don't want to see him, so ṣé ká máa sọ pé ó ti poison mind wọn? A lè sọ bẹ́ẹ̀ náà, ẹ tó sọ pé kán dáríjì bàbá wọn, so báwo la ṣe wá sọ pé ó poison? Bó àwọn gangan náà sọ pé they don't want to see him, they don't want to see him near them at all, pé wọ́n tiẹ̀ fẹ́ kó wá. Wọ́n dẹ̀ ní ká ránṣẹ́ sí àwọn family so that she shouldn't move near either the kíní tá a ti ṣe like kíní the night before àti bẹ́ẹ̀ pé they don't want to see him. They made up their mind.
Because they see things themselves. Ṣé lọ́jọ́ tí àwọn ọmọ máa pe bàbá wọn ni tí everybody will call their father, their father is not where to be found. Their mother don't need to say anything to them. Mo kàn ní kí n sọ yẹn ni. And this is what the evidence based tó yẹ pé ó ṣẹlẹ̀ few few weeks ago ní bíbáyìí, táwọn ọmọ yẹn, they stood firm that they don't want to see him, but they told us that their mother said they should forgive him, but they said they told their mother before, so they said never. So that's just what I wanted to say.
All right. All right, thank you, ma. Mommy Ranu, ẹ kúrọ̀lẹ́, ma.
Ẹ kalẹ́ ma, ẹ kú ogún ọdún o.
Happy New Year, ma.
How are you, ma?
Adúpẹ́ ma, àlàáfíà ma, ẹ ra ma.
Àwọn ọmọ mi kọ́ o. Àti family.
Àlàáfíà ma. Àlàáfíà ma, ẹ ṣé ma.
Olúwa ṣe, it's nice hearing you.
It's a pleasure, ma.
To everyone on the panelists, good evening. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́ máa ṣe, ẹ kú ọdún tuntun o, ọdún yìí á tu gbogbo wa lára o. All the comment section, I salute you all. I purposely came up nígbà tí mo gbọ́ what Sesame said. And ó ló jẹ́ kí n wá sókè wípé that can never be the issue. Ṣe rí àwọn ọmọ tó ń bá lè tó máa kọ́ sí bàbá, ó lè jẹ́ àwọn ọmọ tó jẹ́ underage tí wọn ò tí ì mọ the right, I mean the duty of their father in their lives. Ní ayé tí a wà nísìnyí, kò sí obìnrin kankan tó ní láti pe ọkùn àwọn ọmọ ẹ̀ jókòó kó tó sọ fún wọn pé bàbá yín dáa àbí bàbá wọn ò dáa. Ó jẹ́ nǹkan tó jẹ́ gẹ́gẹ́ bí General Vengeance ṣe sọ, àwọn ọmọdé yìí, ìwà tí bàbá bá wù sí wọn ló máa fi mọ̀ wípé bàbá àwọn love àwọn. Anything lè ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó, ẹ lè decide láti lọ kẹ́ má ríra yín mọ́, but tẹ́ bá ti commit pé ẹ ti jọ mú ọmọ wá sáyé, jẹ àti mímu àti ìfẹ́ that is expected from you as a father, you must be there through thick and thin, either ó wọ̀ nígbà tó wọ̀ àti ìgbà tí kò wọ̀. Kí lady yẹn tó kú, wọ́n ti gbégbá wá sórí internet tí wọ́n ń dáwó fún. Where was this man then nígbà tí wọ́n ń gbé káàkiri, tí gbogbo èèyàn ń look for support fún? Àwọn ọmọ tó bara jẹ́ lénìí, wọ́n máa ti wà níbi tí wọn ò ti ní oúnjẹ, tí ìyá wọn máa ti ní kán lọ gbowó níbì kan, àbí tí àwọn ẹbí kan máa ti sọ̀rọ̀ sí wọn bákan. Bàbá yẹn dẹ̀ ó dẹ̀ lọ nílọ wípé bíi pé kò lọ́mọ láyé. Ó wá wá níwàá wípé ẹ ó dẹ̀ ti wọlé sínsìn, ó ṣẹ̀ wá fẹ́ gbé níbi tí ó ti stop. I mean, this should be a lesson fún gbogbo àwọn Nigerian men in particular. Òun ni wípé no matter bẹ́ẹ̀ bá ṣe wà pain or bitter, no matter the fight tó wà láàrin yín àti ìyàwó yín, ẹ má máa yọ lára àwọn ọmọ. Àwọn ọmọ yóò wọn, àwọn kọ́ ló ní kí ìyá wọn dá sí yín, àwọn dẹ̀ kọ́ ló ní kí ìyá wọn má dá sí yín. Àwọn wá sí ayé títí wọn ní base wípé ẹ̀yin méjèèjì lẹ jọ mú wọn wá sáyé. Ẹ dẹ̀ ti mú wọn wá sáyé nìyẹn. Ẹ máa jẹun níbi tẹ́ wà, ẹ ní mọ̀ bóyá àwọn ọmọ tẹ́ dà sáyé sí àyà obìnrin kan oúnjẹ àbí kò jẹ. Ẹ ní mọ̀ kan iṣẹ́ tóbìnrin yẹn ní láti ṣe to put food on the table for her children, to send the children to school. Ẹ wà bíi pé ẹ sí. Tó bá wá di pé irú eléyìí tó ṣẹlẹ̀ tí kò lè ní ṣẹlẹ̀ síyàn kankan gbogbo wa, ẹ wá yọjú, ẹ kó ẹbí lẹ́sẹ̀, ẹ wá máa fi sentiment àti insensitivity yín, ẹ wá máa fi wá síbẹ̀, ẹ ní kí wọ́n fi dá, kán fi dá, kán fi gbà yín. Ó ṣe jẹ́ ọ̀rọ̀ tó yẹ kẹ́ jókòó nínú ẹbí kìíní, ẹbí kejì, ó dẹ̀ ti lọ o, òkú dẹ̀ ti wọlé o, ẹ family meeting máa wà so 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 date o, Kẹdẹ̀ wá, kẹ bẹ̀rẹ̀ sí ń dọ̀bálẹ̀, kẹ máa di àwọn ọmọ yìí lọ́wọ́ mú, kẹ máa dì wọ́n lẹ́sẹ̀ mú. Ẹ má bínú o, má bínú wo, kò tiẹ̀ sọ̀rọ̀ tá a fẹ́ sọ báyìí, àmọ̀pá ti ṣẹ̀. Èwo ni bàbá ń pé? Ok, ṣọmọ primary school ọmọ yẹn ni tó sì lè sọ pé ṣèbó òun pè ní primary school kan? Ṣé primary school làwọn ọmọ méjì tẹ̀rí yìí ni? How many years ago were they in primary school? So is there no other means? Kò sí phone, kò sí family members, kò sí kó lọ wọ inbox wọn lórí social media wọn, kò sí pé ó lè kọ lẹ́tà, kò sí pé ó lè text wọn. Hábà, who does that? Ó tún wá jẹ́ ọjọ́ tó ṣe pàtàkì tí òkú fẹ́ wọlẹ̀. Àìbúyẹ̀pẹ̀ sí ìyá wọn lójú kò nǹkan tó máa regret ni. Cannot compose themselves anymore. Emotion ti wà too high for them. Wọn ò fẹ́ rí bàbá yẹn because àwọn gan ti build resentment on their own fún bàbá tó pa wọ́n tì pẹ̀lú ìyá wọn over the years. For the fact pé wọ́n rí bàbá yẹn bẹ́ẹ̀ yẹn, wọ́n wà disorganized pátápátá. Wọn ò tiẹ̀ mọ their right to their wrong. Wọn ò mọ what to do anymore. That was not for the plan for the day. They want to have a befitting burial for their loving mom. But immediately, but now family member yẹn, gbogbo ẹ ti dàrú. Ẹ má dẹ̀ jẹ́ ká ẹ má jẹ́ ẹ wo àkàntì ẹ̀ ní kú fọ̀tayọ̀. Àwọn ẹbí ìyá náà, wọn ò dá tó bó ṣe yẹ kán dá, because ńṣe ló yẹ kán sọ fún wọn, ẹ lè whatsoever tẹ fẹ́ wá ṣe lénìí, ẹ padà wá lọ́jọ́ ìmí. Allow these children to have this moment, this lasting, last everlasting day tó máa cherish for life. Ẹ̀yin náà, ẹ wo bó ṣe lọ káàkiri. Mo ṣáà wò pé kí ló ṣẹlẹ̀. Mo ṣáà rí ẹ ẹ ẹ clips, video clips yẹn. Ibẹ̀ nìkan ni àwọn èèyàn cut tún ta àwọn ọmọ yẹn bí àwọn ọmọ tí wọ́n kọ́ tí ò lẹ́kọ̀ọ́, because they were in their vulnerable time, vulnerable moment làwọn ọmọ yẹn wà. Ẹ lè fi kọ́tẹ́rì yẹn judge bóyá wọ́n lẹ́kọ̀ọ́ àbí wọn ò lẹ́kọ̀ọ́. Ẹ lè fi judge wọn. Bàbá tí ò sí ń bẹ̀ lọ́jọ́ tí àwọn ọmọ ń sunkún, lọ́jọ́ tẹ̀bí ń pa wọ́n, àwọn ọmọ yẹn máa ní àwọn ọ̀rẹ́ wọ́n dẹ̀ mọ́ bá àwọn bàbá mi ṣe ń ṣe sí àwọn ọ̀rẹ́ wọn. They see things. They know what to expect from the father. They know what to absentee father and father that is really there. So ní nǹkan tó ṣẹlẹ̀ lénìí, bàbá yẹn ni mo bá wí àti àwọn ẹbí wọn. Wọn ò ṣe dáadáa rárá rárá rárá. Wọn ò ní respect fún woman yẹn nígbà tó wà láyé. Wọn ò fi respect hàn fún nígbà tó tún kú. Ó yẹ kó fún ní last respect ẹ̀ lénìí. Nǹkan kí nǹkan tí wọn bá wá tó bá bá wá, it should have wait, at least wait for today. Tó bá di ọ̀la, ẹ pé family meeting, bẹ àwọn ọmọ ẹ, wá nọ́mbà wọn, bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n, máa text wọn, máa remit owó s'account wọn, máa ra gift ránṣẹ́ sí wọn. I know I have wronged you. That is how to appeal to them. Not pé ṣèbí mò ń pè ẹ́, ṣèbí mo wá sí school ẹ̀. It's all rubbish ni wọ́n ṣe lénìí. And gbogbo àwọn daddy tó wà níbí, ẹ jọ̀ọ́, gbogbo yín náà tí ẹ lọ́mọ níbì kan, ẹ bojú ẹ̀yìn, ẹ mọ ọmọ tó máa sin yín, ẹ mọ àwọn ọmọ tọ́lọ́run máa farí ẹ̀ sókè. Ẹ lè rò bí ẹ wọ́n ti lọ nìyẹn. Àwọn tí mò ń tọ́jú yìí, ah, àwọn tẹ́ ẹ̀ tọ́jú yìí gan, ó lè jẹ́ àwọn gan lọ́lọ́run máa wá bu ìyà sí lọ́wọ́ tó máa fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ìyà. Ẹ tọ́jú àwọn tọ́lọ́run ti fún yín. Ẹ fi ìyá sílẹ̀. Tí ìyá ò bá dá, ẹ ti kọ̀ sílẹ̀, ẹ kọ̀ sílẹ̀. Ẹ má yọ oró ìyá lára ọmọ. Ẹ fi ẹ ẹ ẹ tọ́jú àwọn ọmọ tọ́lọ́run fún yín kí ìgbẹ̀yìn tí yín náà gbọ́ kókó lè dáa. Àwọn obìnrin náà, ẹ dẹ̀ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, gbogbo wa tá à ń fi ọmọ bọ́kùnrin jà, èmi ò lè fọmọ bọ́kùnrin jà o. Máa tẹ̀sán fọkùnrin ni ó ṣọ́ pé wọ́n kọ́ ló ní, ó ṣọ́ pé ò ní ṣe DNA. Bọ́mọ bọ́kùnrin jà báwo? Ṣèbí tí mo bá ní 1 penny lọ́wọ́, tí ọ̀kan bá fún mi £1, bí n bá ní 1 penny lọ́wọ́, tí ọ̀kan bá fún mi £1, ṣé mi ò wà rí ṣáà, mi ò wà rí ṣáà ju £1, ju 1 penny lọ ni? Màá wá sọ pé ẹ tó pé mò ń bínú kan, bàbá mówó oúnjẹ wá, màá kọ̀. Màmá ní ò lè rí àwọn ọmọ ẹ̀. Ṣé mo ní bàbá mi làbẹ́ ọ̀run tí mo fẹ́ fún ni, tí mo fẹ́ fáwọn ọmọ mi ni? Àwọn obìnrin tẹ̀ ń bọ́, tẹ̀ ń fọmọ́ bọ́kùnrin jà, ẹ ò lè rí wọn, ò lè rí ara yín lẹ̀ ń ṣe. Ṣé láwọn ọmọ tẹ́ni wọn ò lè rí wọn yìí, wọ́n máa padà wá, ẹ̀jẹ̀ máa rùn, wọ́n máa wá bàbá wọn rí lẹ́yìn, ìdà lójú yín àbí lẹ́yìn yín. Wọ́n máa ṣe, wọ́n máa miss that part in their life. Wọ́n máa wá lọ. Ọ̀rọ̀ Mohbad náà bó ṣe tò nìyẹn. Ìgbà tí ìyá ẹ̀ dé, ọwọ́ méjì ló fi fà á because ó ti miss the aspect of a motherhood in his life. So gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń bọ́kùnrin jà, ara yín lẹ̀ ń ṣe o.
Gbogbo ẹni tó bá ń fọmọ bá ọkùnrin jà, ara ẹ̀ ló ń ṣe, because tẹ́ ẹ bá ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ òun ló lọ́mọ, ẹ jẹ́ kí àwọn ọmọ wọn kókó, kí bàbá wọn kọ́ lè ṣe èyí tọ́lọ́run bá fún wọn ṣe nínú life àwọn ọmọ. Every child deserves their parent love, both daddy and mommy. God bless you. Have a lovely evening. I salute you, ma. Mo kí gbogbo yín lórí comment section. Thank you so much. I love you all. Bye for now.
Thank you so much, ma. Ẹ ṣé, ma. Thank you so so much. Yes. Ọ̀rọ̀ yẹn nìyẹn, èèyàn gbọ́dọ̀ fi ọmọ bọ́kùnrin jà. Eh? At worst, ẹ lọ, ẹ̀yin àti, I mean, ọmọ yẹn àti bàbá ẹ̀ àtẹ̀yin, ẹ lọ sí eatery kan, ẹ lọ gbé wọn, ẹ wọ́n á jọ lọ ríra wọn níbẹ̀. Wọ́n á jọ lọ ríra wọn níbẹ̀ instead of pé bóyá you don't want that man to come into your house or pé kinní, ẹ jọ lọ ríra wọn, ẹ jọ lọ ríra yín níbẹ̀ àtọmọ yẹn. That is it. So èmi ò rí nǹkan tó mi ò tẹ̀ like ẹ̀ nígbà tí ò ṣe pé bóyá bàbá mi wà. Eh? Anyway, that is just it. Ẹ ṣé gan ni. So Victor or Victory Dorcas.
Ẹ kálẹ́, madam.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, ma.
Yes.
Yes, ma.
Ah, ẹ ti Ẹ kálẹ́ o.
Hello, ma. Ẹ kálẹ́, ma. Yes, ma. Yes, ma. Láti Nàìjíríà ni mo ti ń sọ̀rọ̀. Mo kàn ní little contribution sí àwọn nǹkan tí àwọn daddy àti mummy ti sọ látàárọ̀, because ṣe rí kíni mentality yẹn, mo rí pé Nàìjíríà, mi mọ other Africa country o, but mentality kí ọkọ àti ìyá jà ó pọ̀ ní Nàìjíríà gan, kó má dá sọmọ. And ọkùnrin lèmi tí mò ń sọ̀rọ̀. Ṣe rí, kọ́lọ́run bó ṣàánú àwọn ọkùnrin ni. Òun ní ọjọ́ alẹ́ ọkùnrin míì síbẹ̀ ṣe ń rí bárabàrà bárabàrà lọ́jọ́ alẹ́ wọn. Ẹ máa rí àgbàlagbà míì lójú títì tó ń tọrọ owó. At the end of the day, ẹ máa gbúrò pé ọmọ ẹ wà lamẹ́ríkà, ọmọ ẹ wà ní UK, but àmọ́ bó ṣe tọ́jú bí kí ipa tó kó nínú ilé ayé àwọn ọmọ yẹn nígbà tí wọ́n wà ní kékeré. Kò rọrùn. Mummy kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò rọrùn. Ẹni tó bá tá bá wo ìyà tó ìyá jẹ lórí ọmọ, kì í ṣe nǹkan tó rọrùn. Ṣáláboyún tó bí, tó lóyún sínú ni, tó bá kú lásìkò tó ń bímọ, ọkọ yẹn máa fẹ́ ìyàwó mi, ó di dandan. Kò ní sọ pé torí pé ìyàwó òun kú, òun ò ní fẹ́ ìyàwó mi mọ́. Nígbà tó dẹ̀ bímọ yẹn sáyé, tó dẹ̀ lọ láyọ̀, tó rù láyọ̀, tó sọ̀ láyọ̀, tíjà wá dé, tó jọ dà yín papọ̀ yẹn, ó yẹ ká jọ yanjú ẹ̀ ni. Bọ̀ orí burúkú tọkùnrin míì máa ṣe, Ọlọ́run gbọ́, wọn ní rántí. And àwọn ẹni tí mo rí bí àwọn ọmọ yìí ò da yẹ̀pẹ̀ sí mọ̀mọ́ wọn lórí, wọ́n da yẹ̀pẹ̀ sí mọ̀mọ́ wọn lórí, bàbá wọn ló máa ru gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ yẹn, daddy wọn ló máa ru gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ yẹn pẹ̀lú family wọn, pẹ̀lú family bàbá wọn. Because nígbà tí gbogbo kinní yìí ń dàrú láti ilẹ̀, kí ló ṣẹlẹ̀ tí family ò pe bàbá wọn? Nígbà tí bàbá wọn ò gbọ́, kí ló ṣẹlẹ̀ tí family ò wá bá omijé ojú mi gangan kán kó ipa tó yẹ kán kó gẹ́gẹ́ bí family ọkọ? Bó ṣe lè wulẹ̀ kó rí, bàbá wọn láàbúrò náà, bẹ́ẹ̀ ni bàbá wọn dẹ̀ lẹ́gbọ̀n. Nípa tán kó nínú ilé ayé àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí ò rude rárá. I'm telling you, tá a bá máa wò dáadáa, kò sẹ́ni tó máa ti abẹ́rẹ́ ẹwà abẹ́rẹ́ bó ṣe kéré tó, tó bá ti bọ̀yàn lára, kò sẹ́ni tí ò ní pariwo sókè náà. Kò rọrùn. Nítorí Yorùbá dẹ̀ ní gbà, nítorí Yorùbá dẹ̀ ní gbà lásìkò láti kékeré bí wọ́n ṣe wà ní ló ti náà ti kọ́, tí kékeré yẹn náà ti kọ́, tó bá ní káwọn dàgbà jù bẹ́ẹ̀ lọ, ìjẹ́ nǹkan tó pọ̀ ló máa wọlé sí wọn lára. Bàbá yẹn ló bà program yẹn jẹ́. Family, àwọn family ìyá náà dẹ̀ lélẹ̀, àwọn náà ṣe mistake. Kò yẹ ká invite, kò yẹ ká allow wọn láti wá síbi program yẹn. Ṣó ń wá kú ẹ̀? Kò wá kú ẹ̀ náà. Tó bá tí ò bá ṣe pé ń wá kú ẹ̀, kí ló ṣe láti jọ ẹ̀ for the past going to 15 years? Ò béèrè àwọn ọmọ. Sorry, ẹ má bínú, ìṣèlú landline kan ló disturb mi. That's my contribution, kí n má distract attention àwọn èèyàn because of line tó wọlé sórí fóònù. Ẹ dákun, Ọlọ́run á ṣàánú gbogbo wa. Àwọn ọkùnrin ló bá wí, kọ́lọ́run ràn wá lọ́wọ́, most especially Women in Nigeria, ká tún wà wá ṣe. Tí ìyá bá ń jà àti bàbá, kò kán ọmọ náà. Àmọ́ táwọn mọ̀mọ́ ti wa tó ń sọ fún wa lórí bàbá wa, kò sóbìnrin tó máa ń da lọ́dọ̀ ọkùnrin. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ni, kò sóbìnrin tó máa ń da lọ́dọ̀ ọkùnrin. Bàbá yẹn máa complain fáwọn ọmọ yẹn ní sá, ẹ mọ̀ tí mọ́mì yín ṣe ni, ẹ mọ̀ tí mọ́mì yín ṣe ni. Nítorí ìwà tó dẹ̀ wà lọ́wọ́ àwọn ọkùnrin ó burúkú jù. Bọ́ oníkálukú ló máa jèrè ẹ̀ lọ́jọ́ alẹ́. Kò sí bó ṣe lè lọ sí. Oníkálukú ló máa jẹ́, oníkálukú ló máa jèrè ẹ̀ lọ́jọ́ alẹ́. Àwọn láyé ìgbà kan ńgbà tá a wà ní 80s, àwọn kan, àwọn ìyàwó kan máa ń pe bàbá wọn lọ́gàá wa, ọ̀gá mi o, ọ̀gá mi o, náà ń pọkọ wọn. Àwọn bàbá yẹn náà dẹ̀ respect ìyàwó wọn. Láyè sí nǹkan ṣáwọ ọkùnrin fún obìnrin ní respect tó yẹ ká fún un, débi pé àwọn ìyàwó wọn náà máa fún wa respect tó yẹ kán fún wa. Nígbà tá à ní tọ́ à ní take àwọn ọmọ tó tán ṣe wàhálà lé lórí, ìṣẹ́jú mélòó ló fi máa rá àwọn ọmọ yẹn? Ọlọ́run á ṣàánú fún wa, Ọlọ́run á ṣàánú fún wa. Ọlọ́run ò ní pe gbogbo wa ló kù sí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á fún wa lẹ́mìí gígùn àtàlàáfíà. Ẹ ṣé gan ma o. Thank you very much.
Thank you, sir. Ẹ ṣé, sir. Thank you, sir. Adéọlá, àbí? Adé official. Ṣadé official wà ń bẹ̀yàn àbí by mistake?
Yes. Can you hear me, ma'am?
Oh yeah, we can hear you.
Ah, please, you permit me speak English.
Okay, oh yeah, you can go on.
Yeah, thank you. I just joined the program now, and I love what my brother just his submission regarding the incident regarding our dear sister. My first blame, I was on a platform today and I was able to comment. My first blame goes to the family of the late sisters for even allowing the family of the husband to come around that program today. If there's a cause to settle, it shouldn't have been today because those children are already traumatized. I wish I will put myself in the shoe of those children today. Assuming I'm that little boy today, that phone, I would have thrown it inside the grave of my mom. That very phone. Because even if you want to settle with me as a father, meanwhile, you said you want to, the sister said if their father want to pay the last respect, which last respect does he want to pay when he's reminding the children of the incident that happened between the mom? Is very, very bad.
Very sad.
In the graveyard.
Very, very sad. Ah.
The graveyard is very, very uncalled for.
Ah.
You would have even allowed the dead to rest.
Abi.
And after then, you people go back and settle with the family and the children. Not on that very present place where they want to lay that woman to rest. Because you've not been in the presence, the life of these children for at least, I should believe maybe for 10, 15 years. You've not been in the presence of those in their lives. Their mother has been the only one doing the co-parenting. Now you are coming in, instead of you to come in in a form of peace, in a very peaceful way that even the society will not even know what transpired between you and their mother. But you brought yourself to the public just because you want to, oh, you want to, maybe there's, I believe they might have discussed it, because this, I won't say this just a premeditated something. They might have discussed it within themselves and the sister that you people must go to that place. I must do this thing so that the world will know that there was something that happened between me and this late woman. To summarize it all, if I don't know anybody that knows the man whatsoever, I think first you need to beg for forgiveness. To beg for forgiveness, because those children ask to forgive their father for peace to reign. If not, for life, those children will not forgive their father, because whenever they remember how their mother died and what happened in the graveyard, that thing will keep coming into their head each and every day.
Thank you. Thank you so much.
Said it all, honestly. Honestly. They should not have allowed the husband's family to come into that cemetery, because all what they come to do was to disrupt the program. And what the children came there to do was not achieved. These people are evil, they are devilish, they are demonic. What has Omije, what has she done to that man that made that man to come and destroy the last respect that the children ought to have given that woman? What has she done to him that he could not even forgive and let them do what they are doing? Anyway, God will settle everything, sha. But see, what I'm asking is that if that man does not know that coming there today will disrupt the program, why don't shey they don't have elderly people in their family ni? Eh? Okay, let's assume that, okay, maybe the man is just thinking in one way. He's not thinking either ways that, okay, maybe the program might be disrupted or something. Okay, what about those elderly women that were there? Shey they could not caution the man that, wait, let's be patient, let them finish the program. After some days, maybe by next week, we can go and settle this thing. Eh? So because you want social media validation, they now brought it to social media.
Yes, ma'am.
That was the reason why she was shouting, "Your daddy loves you."
I think
What's our own business with that?
Yes. I think there is, like I said before, there is a motive, because if truly you want to pay your last respect, you would have been there physically, no matter where you are in the world. You would have been there physically to even say, okay, I want to pay my last respect to this woman that gave birth to my children.
Honestly. So, anyway, it is well. So, is any other person talking before I go? That family must be a troublesome family. Paying last respect on a video call, very laughable. Honestly, very laughable. Very, very laughable. They don't have sense in their family. No sense, babu sense. How can you say you want to pay last respect on the phone? What rubbish is that? And they don't have sense. Senseless family. Hey, thank you, jare. Let me be going. Thank you, everybody. So at least maybe by tomorrow, the family will start coming out to say their own side of the story. Like this one now, this one happens to be one of the brothers, the husband's brother. Shey you get? So, and he said some things. He said some things. So they will be coming out one after the other because the bashing will be too much. I will drag them. This one, you go get dragging tomorrow because you guys are senseless. You are senseless in your family. You don't have one person like this that have sense. Eh? Nobody that have sense. I know that that man would have been planning it with you guys that, ah, tó bá ti fẹ́ sin o, if they want to bury her, it is that is when we go there. That is when they would have been discussing it before today, that the day that they want to go and bury that woman, that they will call the children, that they will make sure they get the attention of those children. You are attention seekers. Attention seekers. This is what they get. When they cannot, when they can, thank you, ma, when they cannot do what they are supposed to do to get the attention of these children. Eh?
Look at it. Children is children. It is if you are the type that are buying, you are buying sweet, you are buying this one today, you buy socks tomorrow, pants, this one, that, chocolate, kini, all those small small things, be buying it for these children. Before you know, they will like you. Na person wey dey give these children things, na dem dey know. Na im dem dey know. If you want to get their attention, not coming online to come and destroy their emotions. You were there since. You cannot be doing small small things for these children, eh? You cannot be doing it for them. Do it and record it and let people know. No, you will not do that. You will not do that. You are looking for social media validation. Dem go destroy you ni. Your family, una go regret am. This one wey una do, eh, una go regret. You will all regret it in your family. Ẹ má worry, we dey here. Social media dey here for you o. Don't worry. Ẹ̀yin wèrè family. Una go hear when by force, by fire, una go come outside. Thank you, ma. You will come outside to talk. Even that woman that said that your daddy loves you. What nonsense! Your daddy loves you on social media. On social media. You want those children to have bad memory when they remember this day? It's going to be a bad memory for them. Nonsense. You now made that boy to act like a garage boy. Ọmọ tó lọ sí good school. Ọmọ tó lọ sí good school. You made him to act like a garage boy. Anyway, everybody knows that that boy is not a garage boy, that he was provoked. Nonsense. Ìkà. Àwọn ìkà family. Honestly. Ẹ wo, thank you everybody. I want to go. Ṣé gbọ́, thank you everyone. All the comment section, all the gifters, all the tappers, God bless you. All the panelists, ẹ ṣé gan ni. Thank you everybody. So by God's grace, tomorrow is another day. Ṣé gbọ́, thank you everyone. Good night. Good night. Good night.